Wọ́n á máa ṣẹnu bálabàla. Wọ́n bá ní pé kán wá ṣépè, wọ́n á jáde síta, wọ́n á jẹ́ ọ̀nà kọ́kọ́ ṣépè. Àwọn kan náà tún wà nísàlẹ̀, wọ́n á tún máa kọ comment wèrè kọ́lẹ̀ náà mọ̀ ọ̀rọ̀ sọ níbi tán ti ra àràbù fún
Nǹkan tí mi ti ẹ̀rọ sí ni pé mi ò rí pẹ̀lú gbọ́ mi o. I think I'm muted. No,
No, àgbọ̀ yín, Supreme Iron Lady.
Nǹkan tí mo kó tí èmi kàn tẹ̀ wá ronú ni pé èmi kàn náwó tèmi lọ ṣáá kó competition lọ gbogbo eléyìí ṣẹlẹ̀. Ìrònú yẹn ló bá èmi báyìí ní ìsìn. Salabuame.
Èmi kẹ̀, kì í ṣèmi leléyìí o. Perry, ẹjọ́ ṣé mi nìyí?
Okay.
Èmi kẹ̀.
It's not the one.
Ara àwọn family ẹ̀ tí ò níran leléyìí. Ara àwọn family ẹ̀ tí ò níran, kì í ṣèmi nìyẹn. Kì í ṣèmi nìyẹn. Ìwọ tó jẹ́ ok jẹ́ tí wàá gbé ẹ wọ wèrè tó ń bú mi.
Àwọn
Lóòótọ́ ni mo slim bọ́ mi rà mi dáradára bíi tiẹ̀. Mi kì í ṣèyàn rádaràda bíi tiẹ̀.
Èmi mo ní mi fine pé mo dọ̀bọ̀.
Àwọn tí
Èmi bá mo mà tún dúpẹ́ tèmi lẹ́gbẹ̀ẹ́ kejì.
Chairman ló yẹ kó lè ṣe assessment yìí o. Chairman.
Ọlọ́run má jẹ́ kọ́kùnrin kankan kó dógò
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Okay, alákùnrin Jacob, what's your take?
wa.
Alákùnrin Jacob.
Ayọ̀fẹ́, mọ́mí Àníkì, mọ́mí Àníkì, ṣé ẹ ti gbọ́ orin tí Diamond máa ń kọ?
Ọlọ́run ò ní jẹ́ kó bí ìtumọ̀ pé òun ní dórú àwọn ọmọdé lọ.
Ó ní ó ṣe bíbí gọ́gọ́gọ́, wàhálà gọ́gọ́gọ́ nílé.
Èmi náà máa drag lọ́la gbogbo yín tẹ̀lé. Ọmọ ní pé ọkọ̀ àárọ̀ mi dà, ọkọ̀ ọ̀sán mi ń kọ́, ọkọ̀ alẹ́, ọkọ̀ brunch.
Very wicked lady, ọlọ́run, ọmọ very wicked yóò dára ọlọ́run.
Èmi náà máa drag lọ́la báyìí ní ìsìn.
Fine o, èmi ti lélẹ̀, èmi ti lélẹ̀, bí mi ṣe fine tó.
Wọ́n lọ́kọ̀ àárọ̀ mi dà. Wọ́n lọ́kọ̀ ọ̀sán mi ń kọ́.
Ẹ bá ń gbáyọ̀fẹ́ sí big screen náà.
Wọ́n lọ́mọ òkè nínú ilé mi rí.
Ẹ jẹ́ ká wò ó síra wọn. Ẹ jẹ́ ká wò ó síra wọn.
Ọmọ Jacob.
Ah ah, ṣé ó sọ pé
Who is this fine girl?
Ọmọ ọmọ pa.
Who is this pretty girl?
Fine, fine.
ẹ wá wo nǹkan, ẹ wò ó
Who is this
Who is
síra wọn lọ́nà.
beautiful dancer?
Adikadi?
Who is this fine girl?
Àwọn ọmọ bíi àwọn kí ní emoji yìí lò dáadáa ẹni bí ẹ máa pọ̀rọ̀ púpọ̀.
Oh my God. Àyànfẹ́ ṣáà ń wú bọ́lí bí lórílẹ̀‐èdè bọ́lí bí ó ṣáà ń ṣe fáyọ̀fẹ́ ṣáà.
Ọlọ́run sẹ́
Bọ́lí bí ṣe fáyọ̀fẹ́.
Ọlọ́run
Ó yẹ wọ́n lẹ́bi ara wọn.
Bọ́lí bí ṣe fáyọ̀fẹ́.
ẹ gbé mi sí big screen padà, ẹ gbé mi sí big screen padà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó ti lọ àwọn àyànfẹ́ ọmọ tó
Ẹ jẹ́ ká wò ó síra wọn náà.
Ẹ yẹ ká wò síra wọn, ẹ yẹ ká wò síra wọn.
ẹgbẹ́ akílẹ̀ lẹ́yìn náà.
Ó ṣe ní gọ́gọ́gọ́.
Irú àwọn eléyìí yẹ kó tẹ̀ máa gbé
Àdámà lizard.
Ọlọ́run.
Chairman, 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 chairman.
Ọlọ́run ò ní jẹ́ kí bọ̀dá mi rí ayé.
Wọ́n ní pé ẹ̀yin máa ń sọ̀rọ̀ bí ẹ tó wà lórí òkú. Ẹ máa sọ̀rọ̀ kí.
Ọlọ́run ò ní jẹ́ kí n bá kẹ́gbọ́n mi kan kó tó kó bọnú gbogbo owó ọmọ játijàti.
Ọ̀gbìnrin chairman,
Ọlọ́run bá jẹ́.
Ẹni sùúrù
ọ̀gbìnrin.
Wọ́n dà fún wa wà lábẹ́.
eléyìí ṣe bíbí gọ́gọ́gọ́ o.
Oníkun àgbẹ̀ sọ yìí pé chairman, customer mi ni chairman.
Àwọn wèrè ó dàbí ó jọ eku lọ́tí dorúkọ ẹ̀ sí.
Ẹni sùúrù, Small English, sister, una show small English, me I for understand wetin dey happen now.
Very wicked, má pa mí. Very wicked, má pa mí náà.
Ew, my brother, this photo no go sweet for English, you abeg, I'm sorry. I go will translate.
No, na for Na which lady be this one?
Only me, my brother, ma translate here.
Which lady?
Èmi mo ní mi fún àìláyé mi ṣàánú mi Ọlọ́run.
Ìwọ tó jẹ́ pọ́líṣì bèbí yẹn, àgbáyé ẹ̀ rádaràda wà láyé ẹ̀ wọ́n ṣe òfò ló máa ṣe.
Which lady be this? Which lady? Na Joke be this.
God, God protection, God protection.
Very wicked lady.
You know person wey dey get God protection.
God But no.
Na him be this. Make this one dey tell me say,
She not dey our woto woto side.
Very wicked, ṣé o ní píkṣọ̀ tí Ọláìdé yẹn náà kó bá wọn gbé sùn?
ah, she dey do woto woto.
E dey give us woto woto or what? Or na e dey give?
Ẹ bá wá picture láìpẹ́ kébù tiẹ̀ máa fi ṣe banner kiri àdúgbò. You no know this baby.
Èyí tí mo send
Make
Sùúrù mà.
sáyọ̀fẹ́
I play him voice give you. Ọlọ́run má jẹ́ kọ́kùnrin ọmọlúwàbí kan gbọ́dọ̀ dógún
No, na very okay. I wan know the side wey e dey before I go talk wetin I wan talk.
E dey for Imole, e get one of them.
Baba, Baba, na Baba side.
Baba wait, Baba wait. You see, na this people cause wahala o.
Na Baba side, Baba side, Baba Loba side.
Na Baba wait, sister hold on.
You wan make I give am?
J for Imole, hold on.
No, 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 na vaccine, catwalk, come here. Kí lélẹ́yìí?
Ẹ ní sùúrù. No, ó jó ni, she's happy, ẹ fílẹ̀. Àwọn náà
Very wicked.
Àwọn ọmọ ẹgbẹ́ Jacob kì í kó jẹ o.
cause wàhálà báyìí. In fact, mi gbádùn ẹ̀ yamayama bó ṣe wà yẹn, ẹ kó máa jó lọ.
Kí ló ń jó lára ẹ̀? Ọlọ́run ọkùnrin wà láì.
Ẹ kó máa jó ṣẹ́ ní gbogbo
Èmi náà máa drag
My own point is, kan stop láti máa ṣe gbogbo wọn tó ń ṣe yìí, because now I am sure they will not be happy seeing all of these things. Ìwọ tó
Jacob, the wahala too much. That's not what we are talking about now. Ẹ jẹ́ ká ṣe tán lẹ́yìn tó bá máa fi di lọ́la, then you will now come with your peace talk.
Ẹ mú mi ò peace talk because èmi gan mi ò peace talk.
Kò yẹ kí inú ẹ̀ máa dùn, ó yẹ kí inú ẹ̀ máa bàjẹ́.
Orúkọ mi wọ́n ti kọ́ mọ́ orúkọ.
Kò deserve ẹni tó yẹ kí inú ẹ̀ máa dùn.
Tálẹ́lẹ̀ tálẹ́lẹ̀.
Àwọn ọkọ ẹ̀ tó ti dorí leléyìí náà.
Wàhálà dé báyìí o.
Àwọn tó ti dorí nìyẹn. Ẹ wo, Ọlọ́run má jẹ́ kẹ́gbọ́n mi kankan kó tó kó bọrú eléyìí nídìí. Ọlọ́run ló mọ bá bẹ́ẹ̀ ṣe máa rí olóògbé ọmọ jàtijàti.
Ẹ meanwhile,
Ọlọ́run, irú àwọn abẹ́ àwọn eléyìí kì máa ń dà. Èmi mo ní mo jọ
irú àwọn abẹ́bẹ́ yẹn máa ń dùn wọn, ó máa ń dùn wọn, ó máa ń dùn wọn.
Ẹ jẹ́ má ṣe pé fúnra yín abẹ́rẹ́ wo ló
If you this one use Caro White, e go just vanish, wallahi.
Èmi náà máa drag lọ́la o. Èmi náà máa drag lọ́la o. Ẹ̀hẹ́n. Wọ́n máa lọ́kọ̀ àárọ̀ mi dà o.
Pizumo Pizumo ti drop. Ah, Pizumo, Pizumo, ẹni yìí jọ Pizumo. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ God protection yìí.
Àwọn tẹ̀ ń sọ yìí, ẹ̀ ń ṣe mistake. Irú wọn náà máa ń gbé òbò sábẹ́ àwọn tó bá tẹ́rẹ́ báyìí.
Mo fẹ́ o, àyànfẹ́.
Innocent ni wọ́n. Ẹni wọ́n máa ń gbà òkú abẹ́ wọn máa ń tóbi jù.
J Club, ẹ má lọ, don't go that place.
Bá mi send picture Àlùmájèrè Ọláìdé yẹn, send ẹ̀ sí Very Wicked kó gbé sórí kinní fún wa.
Ẹ má lọ síbi tẹ́ ẹ lọ yẹn, J Club. Don't go that place. Ẹ dákun, ẹ bá ń send ẹ. J Club, don't even go that route that you are going. Irú àwọn ọmọ náà máa ń gbé òbó wèrè wo ló fẹ́ wà lábẹ́.
Bí wọ́n ti pé báyìí, mo ti mọ̀ pé báyìí bàbá yìí máa wà bí báyìí. Bàbá kí ló lóko ẹ̀ kíní kan Sake àbí Sakuma ló ń jẹ́. Jẹ́ kí wọ́n comment ẹ̀ tó dá lábòsí ni wọ́n yẹ̀ wò peace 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 kọ́ peace mi ẹ̀ mo ti mọ̀ pé ibi tó ti máa bá yín nìyẹn.
Ẹni yìí jọ Pizumo. Ẹni yìí jọ Pizumo.
Mo ti mọ̀ pé ẹ̀yin kẹ̀, ó ti lágbà tí ò tó lé ní. Ẹ̀yin ò ní lẹ́tọ̀. Fọ́lé fọ́lé. Àgbà tí ò tó lé ní ọmọ ẹ̀ ń pọ̀ jọjọ ẹ̀yin kẹ̀. Mo jẹ́rìí Sakuma.
Èmi náà ò dá ní throwback picture mi ò bọ̀ ah ah.
Ah, Àdùkẹ́, you fine now.
But recent picture ni picture tèmi fi tí mo fi hàn yín o, recent picture ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ yá ní few weeks ago.
And the same justice wọ́n ti send okòrò yamayama. The same justice òbó ti sùn yamayama tó kọ́ ti send ẹ̀kọ́ ń send okó àtòkù síra yìí.
Tó pọ̀ o, tó bá jẹ́ yẹn ní K-Love, tó pọ̀ o,
What the fuck is this?
Àti rí ẹ̀pọ̀ ń ta jò.
tó pọ̀
Ẹ̀pọ̀ ń pọ̀ káàkiri ẹ̀yìn ẹ̀sìn rẹ̀ pọ̀.
Arọ́pọ̀ wá ní abẹ́ ààrẹ.
Ayọ̀fẹ́ Ayọ̀fẹ́ Àdùkẹ́ ọlọ́run dárúkọ pé mi mo wà lẹ́gbẹ̀ẹ́ kòrò lọ́kùnṣẹ́ owó ṣàfẹ́ kí lọ́kùnrin ọ̀rọ̀ tó máa gbọ́ tí kò ní lè sùn ọ̀tá.
ó pọ̀ ta.
Na Oro dance dem dey dance am be na
Ó ṣáà wá
Ó sọ pé ẹni yẹn jọ bí Súnmọ́ ló sọ.
lantern dem dey dance.
Èmi mọ̀, ó mọ̀, ó fẹ́ kí God protection gbọ́rọ̀ ọ̀rọ̀ ìfẹ́ ni.
Bàbá èmi tó fọ́ ìdè ìkọ́nù wọn ní ẹ̀pọ̀ ìnàkí lọ́wọ́ tí mo rí báyìí mo jáde ní ẹ̀pọ̀ ìnàkí.
Ẹ ò ẹ wọ ọmọ lójú báyìí, ẹ wọ ọmọ ẹ.
Ó pọ̀ ta.
Ta ló ti wo fíìmù ẹran yìí Òṣogbo? Ṣẹ́ranko ṣe ènìyàn ṣe.
Ẹ mọ nǹkan tí mo tẹ̀ tó fẹ́ sọ, àyànfẹ́.
Ẹran tó lò nínú fíìmù ẹran yìí Òṣogbo yẹn gangan.
Very Wicked,
Orí ẹ̀ ó jọ orí ẹran ẹ̀ ẹ́.
Èmi náà máa drag lọ́la o.
Very Wicked, ẹ má bínú. Sorry, nǹkan tí mo rí sí àwọn people ni wípé I'm not gonna say that they are ignorant. It's not all of them that are ignorant. They are, I will say they are dumb. If not, máa wo nǹkan tí wọ́n máa ṣe, wọ́n máa ra àràbù, wọ́n máa wá sórí ìjọ tí talk daddy yẹn tó lọ parọ́ ní orí platform ẹ̀. Ó lé mi àti Andy ń sọ̀rọ̀ pé Andy ò mọ̀ wípé èmi ò mọ̀ pé Andy ń record mi. Meanwhile, I recorded myself and sent the voice note to Andy. But ó lọ sọ́dọ̀ àwọn gullible followers ẹ̀, ó lọ ń parọ́ fún wọn níbẹ̀. Àwọn yẹn náà wọ́n ṣe right on, right on. Ìjọ́ tí mo wọnú inbox ẹ̀ tí mo sọ fún pé irọ́ wèrè wo ló ń pa káàkiri, okó ẹ̀ wà ń ta o. Àtijọ́ yẹn ló ti dákẹ́ tí ò bá mi sọ̀rọ̀.
Ah, bẹ́ẹ̀ ni mo ní okó ẹ̀, ìkan wà nínú bọ́sà ló ti yọ.
Ìyẹn
Ah, má jẹ́ kí n sọ̀rọ̀ jù.
Baby, tó o bá ti lè jẹ́ ká gbé òkú ẹ̀ síta.
Jọ ẹ̀jẹ̀ send okó yẹn sí mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ analyse okó yẹn, ẹ jọ̀ọ́.
Mo sọ fún mo ní tó bá ti bí dákó díẹ̀ ní pé màá gbé okó ẹ̀ síta.
Ẹ jọ̀ọ́.
Ẹ dẹ̀ máa ra àràbù fáwọn èèyàn káàkiri, ẹ máa parọ́ máwọn èèyàn láti jẹ́ kí torí pé ẹ fẹ́ sọ sweet talk.
Ó ti lọ, Àyànfẹ́, come to your position back.
Ẹ fẹ́ káwọn èèyàn máa wá sọ́dọ̀ yín láti máa gbọ́ irọ́. Ṣé nǹkan tá à ń pè ní justice lẹ́ ń ṣe yẹn? Is that the justice we are looking for? Ẹ máa ra àràbù.
Àwọn tó wọn bíi mẹ́rin mo ní okó wọn. Àwọn èèyàn mẹ́rin wọn mo ní okó wọn.
Tó bá ní pé wọ́n fẹ́, tó bá ní pé wọ́n wá àwọn tí wọ́n fẹ́ bú, àwọn tó fẹ́ bú, àwọn tó fẹ́ bú, àwọn tó fẹ́ bú, àwọn kan á sáré gòkè, wọ́n ti mọ̀ yín pé ọmọ èṣù ni yín, ẹ̀ gòkè.
Kò tí ì tójú ọ̀rọ̀ ẹ má wọrí.
And majority àwọn tẹ́ ẹ̀ bú yìí, wọ́n ti ṣoore fún yín one way or the other.
Ẹ ti tọrọ owó wọnú lọ́wọ́ wọn, ẹ ti wọnú inbox wọn gbowó. Ẹ máa sọ̀rọ̀ wọn lẹ́yìn náà sọ̀rọ̀ wọn ní kó lọ pé èṣù protection jáde, òun náà jáde, ó ti gbàgbé olóore. Ìjọ òun ló bọ́ síbẹ̀ ló ń bú Andy, Andy tó ti fún ẹ lówó rí, ìwọ èṣù protection yìí.
Mummy Àníkì, ẹ jẹ́ kí n sáré ṣe tán torí mò ń lọ bí mo ti débi iṣẹ́, ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré ṣe tán. And God protection lọ́dọ̀ ibi tó ti popular, tó ti mọ̀ ẹ́ dáadáa, ìjọ tó fẹ́ ṣe bẹ́ẹ̀ dé, wọn ò rántí wípé wà láyé, wọn ò rántí pé wọ́n exist, wọn ò rántí rárá. Tó bá fẹ́ irú èmi báyìí, tó bá fẹ́ contribute owó, tó fẹ́ káwọn èèyàn gbowó, àbí tó bá fẹ́ ka bí a Punch News àbí anything tó bá rí, wọ́n máa pè mí, wọ́n máa pè Perry. Nínú gbogbo yín jọ yẹn, ẹ fi 2 weeks, ẹ fi gbowó fóònù, ẹ rí owó fóònù gbà for good 2 weeks, but tí n bá wà bẹ́ẹ̀ ìjọpọ̀ ẹ ti máa gbà. Tó bá fẹ́ pè wọ́n, wọ́n máa ń pè é pé kó wá ṣèpè ní lẹ́yìn èpè, o ò ní ìwúlò kankan. Ṣèbí bí owó lọ́tẹ̀ ń pè mí sí. Lẹ́yìn pé kọ́ ṣépè, lẹ́yìn pé kọ́ ṣépè,
Ìpè lágídí.
That is deep.
lẹ́yìn pé kọ́ ṣépè, kò sí ìwúlò kankan. Jẹ́ tí wàá gbé lọ sí memory lane. Ó máa sọ wípé èmi dàbí ẹnu asín, èmi ṣe kinní kan, kankan ṣe mí. Jẹ́ wá sọ fún ẹ, ọmọ Ẹdó ni ẹ́, Oǹdó ló gbé. Àwọn family yín, àwọn ilẹ̀ yín, ẹ máa wá ń ṣẹrú lóńdó ni. Wọn ò tún wá ní pé kẹ́ gbélé ní ìgboro, wọ́n máa kọ́lé fún yín nínú abà. Ẹ máa dúró tí oko tí wọ́n ń jọ mójútó. Tó bá fẹ́ gbọ́ ọ̀rọ̀, èmi yìí mi kì í bá yín ṣe wòtòwòtò, mi kì í bá yín ṣèpè. Mo máa gbé yín lọ síbi tó yẹ kẹ́ ti gbọ́ ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ lọmọ ilé tí yín fẹ́ jẹ, Ọ̀ṣun lèmi. Mo dẹ̀ mọ bó ṣe ń fèsì ọ̀rọ̀. Ó pariwo bla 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 bla. Gbogbo yín ṣe máa ń pariwo. Tó ti yé yín?
Ó dà pé èmi ni mo ní ṣọ́ọ̀bù yẹn o.
No, Aries, not you now.
Tọ́lá ọmọ ẹgbẹ́ lèmi náà o. Èmi mo ní ṣọ́ọ̀bù yẹn o.
Àwa ìlú pọ̀ bí báyìí o.
Ọmọ ẹ̀ṣọ́
Ẹ̀jẹ̀ má bínú, àwọn tá a mọ̀ pé àwọn máa tara wa sí.
Tọ́lá ṣì bá ti mú na still that ṣọ́ọ̀bù Ó ní gbàgbà.
Àyọ̀fẹ́ lè sáré fún ní lyrics kan láì nìkan làyọ̀fẹ́ fún ọ̀bẹ yẹn o. Ọmọ ẹ̀dọ́ tó ń gbé lóru.
Ògbóró níjà. Na you say na Iris get that shop eh? Èmi ni mo ní.
Supreme, wọn náà fìyẹn náà para.
Ẹ má drag mi lọ́la, wọ́n àyànfẹ́ ti fẹ́ mi náà ṣọ́ọ̀bù tèmi náà jẹ́ o.
Supreme fi para.
Ẹ má drag mi lọ́la o.
Supreme fìyẹn para.
Supreme, take am as body cream. Àyànfẹ́ carry go.
Ẹ máa fọ́ mi lò ó.
No, mummy, torí
Ẹ
Lò
wọ́n ti sọ̀rọ̀ láti jọjọ́ yìí, mi ò bá wọn sọ̀rọ̀.
omi lò Àyànfẹ́ carry go.
Mi ò bá wọn sọ̀rọ̀. Mo point out to mistake Yomi after one year tí mo ti wà nínú justice, tí mo ti ń ṣe dáadáa. Ẹ dẹ̀ wò pé dragging ló yẹ mí. Ṣó ti yé yín? So èmi náà wò pé at this point, ẹ jẹ́ ká jọ máa drag ara wa torí kò sí justice níbí kankan mọ́. Àwa justice, bàbá náà ti ń ṣépè, àwa náà ká máa ṣépè lọ. Ká dẹ̀ máa drag ara wa, kò sí justice kankan níbí kankan mọ́.
Good point, good point, good point.
So ẹrú lẹ máa wá ń ṣe, ẹrú lẹ máa wá ń ṣe lóńdó. Ẹrú lẹ máa wá ń ṣe. Wọn ò tún ní kọ́lé fún yín.
Ẹ má bẹ̀rẹ̀ kí mi nítorí Ọlọ́run, níbo lẹ̀ rí yìí ti ń wà?
Wọn ò tún ní kọ́lé fún yín níbi tí àwọn èèyàn gidi ń gbé.
Àbá ti wíìgì ló wíìgì o. Ọlọ́run jẹ́ kó kàgbákò.
Irú Alágbàká wà lákùrẹ́. Àwọn ìlú gidi wọ́n
Ìgbà mi.
wà lákùrẹ́, wọn ò ní jẹ́ kẹ́ dúró síbẹ̀ o. Inú àbà tí oko wà. Inú àbà tí oko wà, ibẹ̀ ni wọ́n á kọ́lé fún bàbá yín sí àti ìyá yín. Tẹjọ máa tí wọ́n máa pa yín léra, wọ́n máa pa yín léra bí ẹja. Tí bá parọ́, yá jáde kó wá bá mi. Tí bá ti parọ́, mi ò ní bá yín ṣépè ní mi ní bá yín ṣorí burúkú. But Supreme Iron Lady,
Ma,
Supreme Iron Lady, just because pé mo ti débi iṣẹ́, mo máa bọ̀.
okay. We gallant, we dey here.
Bọ̀ ẹni tó bá bí da nínú yín, ẹni tó bá bí ìyá láti bá bẹ́ẹ̀ dá nínú yín, ó padà jáde sí mi, mo ń bọ̀ padà.
Ó máa wọ 316. Viewers mi wọ 316, so wòtòwòtò ló lè ṣe é. Tí bá ṣe invitation, mi rí ju èèyàn 50 lọ, wòtòwòtò ló lè ṣe.
Ẹjọ́ Supreme, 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 ẹjọ́ téèyàn bá sùn tó bá rí àyànfẹ́ lójú oorun, kí ló mì?
Ó padà lọ sùn. Ó padà lọ sùn kí túmọ̀. Ó mìíràn wòtòwòtò. May I never offend Àyànfẹ́ in Jesus' name. Àyànfẹ́ ti di prayer point o. Àyànfẹ́ ti di prayer point. May I never offend Àyànfẹ́ lórúkọ. You better say amen. May you never offend Àyànfẹ́ o.
Wọ́n ṣẹ̀ sí ni. Irú àwa yìí náà tó ti kú láti December pé anti justice ni wa. We have evidence. But wọn mọ tí wọ́n
Evidence ọ̀ṣọ́ wa Bukky, mo ti ń download ẹ̀.
so wọ́n sílẹ̀.
Mummy Aniki, Mummy Aniki, Mummy Aniki.
Ẹ fi ẹ̀ṣọ́ wàhálẹ̀.
Yes, peaceful.
Ṣẹ́rí, orí kan ò pín nínú ẹni tó máa ń kó wọn jọ sórí platform.
Tó bá dé tó bá dìbò ẹ̀ bá gbé evidence ẹ̀ wá.
Ẹ mọ nǹkan tí mò ń sọ nìyẹn, yẹ sáré sọ nǹkan.
Ìgbésẹ̀
Ẹ̀yin ará mi nínú Olúwa, wòtòwòtò ló lè ṣe. At a point we were 318. Ẹ̀mọ èèyàn tó wà lórí coffee as I speak, 16 people.
Supreme,
Wòtòwòtò ló lè ṣe, wòtòwòtò la máa ṣe ń sìn.
no, Supreme, Supreme, Supreme.
Èèyàn 16 ló wọ coffee lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ṣẹ́rí, àwọn people yìí, ṣe mọ̀ pé èèyàn eight ló máa ń dúró sórí platform. Èmi máa fẹ́ kí ẹnìkan kó ṣe ìrànlọ́wọ́ ìfún wa lọ́jọ́ kan, tó bá jẹ́ àwọn Bolivia kan ṣe lọ́dọ̀ wọn, kan invite èèyàn mẹ́rin látọ̀dọ̀ wọn, kan invite èèyàn mẹ́rin látọ̀dọ̀ wa. Ẹ wo sórí ìwọ tó gbé irùngbọ̀n òṣì sígbọ̀n ẹ, kókó ẹ oríṣi mẹ́rin ni mo ní pẹ̀lú ojú ẹ báyìí òun ni mo ní lọ́wọ́. Àmọ́ kò máa ń wò yín because bẹ́ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ yẹn, àwọn tẹ̀ ń fún lóko yìí tẹ́jọ́ máa ń tòsí, àwọn náà ló máa tún wá sọ́dọ̀ wa, tó máa tún wá tẹ okó yín fún wa. Kẹ̀kẹ́ wo wẹ̀, èmi ò tiẹ̀ kàn ní sọ̀rọ̀, àánú kò tọ̀ bọ̀, kò sí wàhálà. Ọjọ́ tó bá máa di kíní bí ẹ̀yin gan wàhálà yìí, black apple lélẹ́yìí, ẹ máa lucky black apple yìí tó jẹ́ pé wọ́n máa wáyé wọn ní rí yín, ẹ máa sọnù ni.
Is one, let me ask you a question too.
Ẹ máa ṣí lọ.
Before you go further. I've been hearing Oko Fataro.
Ẹ nà
Please, I want you to enlighten me. So, ṣé oko yẹn tó máa send ẹ̀ síra wọn? Ẹ náà send òbò síra wọn.
ẹ nà
So, ṣé wọ́n fi ń dúra wọn lórí fóònù ni àbí kò yé mi because kò yé mi
wọ́n ṣe dúnàdúrà ni.
How? Ṣọ́ fi
Wọ́n dúnà, wọ́n dúrà ni.
fóònù yẹn kọ́ra wọn ni àbí báwo ni kò yé mi?
Jẹ́ kí yìí ó pretend bí criminal nìyẹn.
Bàbá náà, nǹkan tó wà yé èèyàn máa ń bèrè ni because mo ti ń gbọ́ wọ́n send òkú, wọ́n send òbò. Now, ṣé wọ́n fi picture àti fóònù wọn fi ń gbára wọn, wọ́n fi ń lẹ̀ mọ́ra wọn ni because kò yé mi.
Ó jọ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
No answer J Club o. J Club just dey whine you. No answer that guy.
Èmi náà J-Club kò lè wá èmi.
Èmi kàn ń gbọ́ ni o.
Màámi, màámi, J-Club kò lè wá èmi láyé Ọlọ́run. Àìmọye àwọn ọ̀gá wọn, that's why tó jẹ́ pé èmi mo like máa fi àwọn ọ̀gá wọn kan sọ ẹsẹ̀ nu. Ó kó wọn bí oríṣi mẹ́fà ló wà lọ́mi pẹ̀lú aṣọ wọn tó máa ń wọ̀ àzọ. Kí ló dé? Ẹ̀yin oníbọ́sà funfun, ẹ ti ṣí èrè, orí yín ti dàrú. Ẹ wá ń pín okó lóye. Ọ̀nà àwọn ọkùnrin míì useless ṣá.
Àwọn oní boxer funfun.
Oko journalism, àtòkò àwọn tó sọ pé àwọn ṣe journalism, àwọn interview oko journalism,
Ṣé kò ṣáà ń ṣe King White ṣá?
Àwọn olóko ọ̀rọ̀.
ẹ̀kọ́ ń send ẹ̀kún. Jẹ́tìrí ẹ̀ stop ẹ̀,
Tẹ bá dẹ̀ wá rókò ro Jacob, tó bá rí oko wèrè yìí, wàhálà, mo lè send view once fún ẹ.
ó ti ṣe.
Ajé oko wèrè.
Bàbá náà ẹ̀ àmì bàbá mi ṣe gé o.
Àwọn olóṣì.
Jẹ́tìrí all this oko wọ́n ti dóògùn, ẹ stop láti máa ṣe bẹ́ẹ̀. Oko rọ̀dọ̀rọ̀dọ̀ yamayama tó ti bàjẹ́ sínú, tó ti ń yìn dín, ẹ stop ẹ,
Àwọn ọ̀dẹ̀ òkú wọ́n rò pé àwọn ọmọ mi ò gbọ́n, àwọn lè fọwọ́ entice wọn kọ́ wá ṣòwò lẹ̀.
ẹ stop ẹ.
Wọ́n ya capture oko wọn, oko rádaràda, oko bench.
Àtọ́kọ́ àlùmọ́ ìwọ́n náà kúnlẹ̀ àlùmọ́ gírí wọn náà ṣé ẹ̀rọ tó sẹ́ni oko ni. Well, ọlọ́wọ́n aṣàánú ogun wa. Lady Aries,
Ẹ gbérin àbẹ́ ẹ̀gbérin, ẹ gbérin.
Lady Aries, I want to advise you something about the lady that was going around.
Oko ẹ wá lọ́wọ́ mi o.
Hold on a second. Lady Aries, if I listen to this, the lady that was going around spreading false information about Ada Foundation and all of that, if it's possible for Ada to do something about petitioning her, it's an advice. Let her do it because the rate at which she's been going about spreading false information about
We are if anybody with a real name, telephone number, or address, or and address, we need it.
Ẹjọ́, because they need to just stop it.
Ẹ jọ̀ọ́.
Come jọ, all these things, all this, I don't like to come up and start talking about all these.
Ó yẹ kí chairman, ó yẹ kí Ada stream wa, mi ò tí pè nítorí I told her that our chairman was on Papariano and he did a fantastic job, and our chairman is invited to come here and repeat the same thing kó tó nípa ajá sí ọ̀rọ̀ okó àti kíní kíní báyìí sí. So I think tí wòtòwòtò section bá tán, àwa padà sí àwa normal. A kàn máa ṣe díẹ̀ díẹ̀ kọ́ mọ̀ pé kì í ṣe pé àwa náà a kíláàsì, but àwa náà we can, a lè ṣe
They pushed us to this level.
J-Club, you know what happens, eh? When we keep quiet, they feel we don't have a response for them. But they forget the fact that we don't want to roll in the mud like them, to be honest.
You're right. You're right. Yeah, you're right.
We don't want to play dirty. We rather go legal.
You know, I kept saying that he that is down, he that is down fear of no fall.
We rather go legal. That we keep quiet doesn't mean that we don't have response.
But one rè pé
Exactly, Dr. D, and we can be rash too. But we choose not to be rash.
I don't want to be rash.
And do you know the funny thing? Most of these people are not ní
But hand go meet am. Particularly Comfy, Comfy tó ń ta àràbù tó ń parọ́ máwọn èèyàn.
But we choose not to be rash like them.
Comfy ò lè mú jẹ.
Crunchy Queen, Crunchy Queen,
Because we are not stupid.
Comfy ò lè mú jẹ.
Because we are not
Comfy ò lè mú jẹ. Ò lè mú jẹ rárá.
no, Crunchy Queen, man. Do you know the only part, the funny part?
Gbogbo àwọn tó ti parọ́ mọ́ Comfy, gbogbo àwọn tó ti parọ́ mọ́, ò lè mú jẹ. Níwájú Ọlọ́run àti ènìyàn. Comfy Tọ́lání Ilésanmí, ò lè mú jẹ lọ́kọ́lẹ̀.
Comfy ma, ó máa. Ṣe the funny thing ni pé àwọn ará bíi náà ní history jù, àwọn underjí history, àwọn màgòmágó history, àwọn náà ní jù. Ṣé wọn là ń gbọ́n sí ẹnìkan tó ń fẹ́ nìkan ní abroad tó ń fẹ́ ẹgbẹ́ màmá ẹ̀, ẹnìkan nu wọn náà obìnrin wọn ní ó wà political, ó fẹ́ fi justice ṣe politics ni, but Perkins bẹ̀rẹ̀ sí ní oníṣòwò. The same people náà ń sanwó lé fún, náà ń sanwó ẹ̀yìn one bedroom fún, one room fún. Let them get too many history. We are here to just talk about the fact and get justice. But because one thing cover up fún one or two, one or two, one or two, wọ́n ṣe come out.
Jacob, my brother Jacob, and everybody listening to me, for you to know the level of depravity of Comfy's mind and soul, go and check her videos. She has three TikTok accounts. Go and check the quality of the video she posts. Then you can evaluate her mental state. Comfy, I'm mentioning your name again. Gbogbo àwọn tó ti bà orúkọ wọn jẹ́, o ò lè mú jẹ. O ò lè mú jẹ.
Tí Comfy bá wá ń pè wá nǹkan kó máa Comfy, kí ló dé tó drag èèyàn lálẹ́ àná tó lọ bẹ́ẹ̀ láàárọ̀?
Jẹ́ kó stream wa, ẹ ó máa stream wa.
Kí ló dé, Comfy?
Ẹ máa pè ẹyin ọmọ adìyẹ sàn yẹ.
Kí ló dé tó lọ bẹ ghost láàárọ̀? Why did you go and beg ghost this morning, Comfy?
Àní pé èmi ni mommy of inquest, wọ́n máa stream mi ni.
Àti dáadáa fún ẹ.
Tó máa rán lẹ́wọ̀.
Comfy, tó bá mọ̀ wípé àràbù tó ta ó ní evidence, kí ló mú ẹ tó delete fídíò ghost àti ti àmì ìṣàyà?
Tó máa rán lẹ́wọ̀.
Ká ní pé òótọ́ ló sọ lórí láìpẹ́ lánàá, Comfy, ìwọ ni mò ń bá wí o, torí àwọn ajá ẹ̀wọ̀n àti ọ̀dẹ̀ ń ṣèmù mi lọ́wọ́.
Kí ló dé tó ṣe lọ bẹ ghost láàárọ̀? Why did you go and beg ghost? Kí ló dé tó lọ bẹ́ẹ̀?
Ká ní lóòótọ́ ló sọ gbogbo ọ̀rọ̀ tó sọ nípa PS lánàá, kí ló mú ẹ tó delete ẹ̀? Ó máa jẹ ìyá ẹ̀.
Kí ló dé tó fi lọ bẹ PS? Kí ló dé tó
Ó máa
Mami Crunchy,
fi lọ
jẹ ìyá ẹ̀.
ó bẹ̀ ó bẹ̀ ó bẹ̀
Gbogbo tó parọ́
Yà pé ó stream wa, yà ó stream wa.
ó bẹ̀ ó máa sọ́fà ẹ̀.
lórí fídíò ẹ̀, Comfy Tọ́lání Ilésanmí, ò lè mú jẹ.
Wicked, wicked. Wo picture tí mo picture Láìdé ó
Ní content èmi ní
Ò lè mú jẹ.
screenshot.
content ẹ̀.
Ẹgbẹ́ mi sí big screen, ẹ jẹ́ kó screenshot picture Láìdé.
Comfy Samuel wa ló ń fún wọn ní gbogbo wàhálà yìí.
Ẹgbẹ́ mi sí big screen, ẹ jẹ́ kó screenshot picture Láìdé. Àlèmọ́jìrì, ó yá screenshot.
The coffee week never happen to anybody here o.
This is Ọláìdé o, ẹ wo èrè tó ṣe.
Week coffee.
Ìbẹ́.
Ọlọ́run tó ìṣẹ̀lẹ̀ sí anybody.
Ẹ wo Ọláìdé bí àwọn mọ́là. Wicked lady, àbí screenshot is mo fẹ́ kó gbé sórí ìkíní ni.
Ìgbà rí ẹ̀ jẹ́rìí máa wá ara kíní kan sí.
Lizard come dey talk to me anyhow.
Àwọn bó ṣe dàbí àwọn mọ́là bí àwọn mọ́là.
This agama lizard. See I be like grass cutter, I be like squirrel. You come dey talk to me anyhow. This squirrel.
Contributed £100 for Ọláìdé.
See I be like person, be like wey squirrel wan jump for bank for plantain. See I be. See I stand.
My £100 dey among my school fees o.
No na.
My £100 dey.
You dey see am? You go come dey drag person like crushing queen.
100
People wey pay school fees.
The name na Olaide Sule. I still get the proof of payment.
I dey tell people go help, don't drag your destiny helper. People go help your dream, help your future.
£100. Copy me in the back
You dey drag them.
Crunchy Queen,
Imagine platform dey call people thief for there. Come dey call people thief for platform.
Yes, o. Mr. Mom happy in the back.
Hold on.
That's his name. I still have the evidence.
Crunchy Queen, Crunchy Queen.
£100 that day in May.
Just in case, just in case, just in case,
I paid. And they no pursue am for school for Scotland. Aláìmoore. Wá jìyà ẹ.
Crunchy Queen, just in case, because what they know how to do best is, now that we're talking about all these evidences and all of that, what they know how to do best is, okay, send your account number, let me refund the money. Please, if they are make attempt to send the money back, I beg, make una collect them, right?
Of course, máa gbà padà na àwọn ọmọ tí ò mórè.
Beg, collect the money back.
Láìdé, tó bá fẹ́ send owó mi padà, dá padà, ó mórè.
Wo protect ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́lẹ̀.
Aláìmoore ni ẹ́, ó dẹ̀ máa jìyà ẹ́.
Ah, ẹni sùúrù, ọmọ yìí lọ́kọ púpọ̀ o.
Ẹni ìjọba tí o.
Ta ló yẹ?
Olóṣó àbúrò Wùnmí ló bókó.
Olóṣì ni ẹ, o lè ṣe kó má dárúkọ Wùnmí wèrè.
Àwọn tá a jẹ́ olóṣó gan àmọ́ kọkùnrin kì í bí orí ibú báwọn olóṣì ọmọ. Ọkọ ẹlẹ́ẹ̀kẹrin lélẹ́yìí tí mo ti rí lórí péjì olóṣì.
Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó wà nínú ìbò wọn ò tí ní ìwé ìpè ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ bọ̀ wàhálà.
Wọ́n Sáré lè.
Àwọn lọ tèmi tó lọ sí o.
Na the pork that thing that dey even dey make me dey laugh pass. See beer, you know dey even dey maintain the beer. Which kind human being be that one? Grown up man like you, to even bring €100 come out or £20 say go shave, you no fit shave. Go dey talk, speed go dey hang go dey beer. Which kind human being?
E be like say the airport wey I get for hand wey here full inside. E be like say well, I cannot talk. I don dey see evidence. Ọmọ irú kúrú ẹ̀pọ̀n yẹn bí ẹ tún lè ṣe ìbàdàn yín ẹ ti ṣe é.
Mi ì lè gbẹ́nu sí York dáàdì lẹ́nu. Kò lè lá òbò gan, gbogbo tán ìyẹn máa padà.
Including the Goresi, including the Goresi wey be
Other bush wey dey im mouth tó máa fa gbogbo tán
Please pata pé bá a pata po ẹ jọ.
Jẹ́ fẹ́yìn olóògùn ọmọ jàtijàti yọ́ọ̀kì yọ́ọ̀kì olóṣì ó dàbí ògúnfe.
Adúpẹ́, ẹ ṣé.
Ọmọ jàtijàti gbẹ̀wùdá ní òṣì.
Ẹ ṣé, ẹ má di wa létí lórí platform yìí lẹ́yìn.
A ti gbọ́ sí àjàre, ẹ má bínú.
Bí ìgbà tí Supreme náà wá di kí ló ń gbé síra wọn gbé woro sí woro, ẹ ṣé.
Ṣáàmà ẹ̀ ṣáà sọ fún wọn, ẹ jẹ́ kó máa ṣèwọ abẹ́ wọn.
Daps, why should they drop me? Daps, why? Kí n ṣe bó ṣe é ni.
Chairman, torí tí yẹn mo ṣe wá o. If you preach peace fún báyìí.
Mi ì sọ pé ṣe rí àwọn platforms kan wà. No, sorry, there are three noble platforms on this Justice for Mohbad. Noble platforms. Papariano,
Adúfẹ́ wò, Adúfẹ́ wò.
Papariano,
Papariano, Suzy and Supreme.
Ẹ jẹ́ ká ṣe.
Very wicked.
Ibi tó bá ń pè ní sí, ibi tó bá ń pè ní noble platform, let it remain noble. This platform is noble.
Very wicked.
Àti screenshot yẹn á dà fún yín já.
Ẹ wá náà, Àdùkẹ́, ta ló kọ́kọ́ ṣò tó ń jó lẹ́ẹ̀kan yẹn? Kálẹ̀ nìyẹn.
Wọ́n rédèrèdè játijàti ọmọ òfò kan mà ní God protection ló pera ẹ̀. Tó máa ń sọ̀rọ̀, tó máa ń ṣe ẹ jẹ́ play voice ẹ̀ fún yín, ẹ máa rántí ẹni tó jẹ́ ẹ̀sìn. Ẹ jẹ́ wá voice ẹ̀ wá.
Ṣé gbogbo àwọn tajọ́ ń tọ̀
Òun náà lè léyìí o, òun ni mummy àríkì ṣò yìí pẹ̀lú ọmọ ẹ̀. Òun nìyẹn.
Ṣé gbogbo àwọn tajọ́ ń tò lórí Justice for Mohbad náà rí? Ah, mo tẹ́.
Ah, chairman yìí sá ẹ ní tìjú kọ́bọ̀ ìgbà tí wọ́n ta ìtìjú ẹ̀ sí nílé.
Hello, guys. Good evening. Please let me say something quickly. Anybody that you know you are not strong enough when they drag you, please don't be here now. Because after now, it's going to be woto woto again. If you know you are not strong enough, go down. Don't even laugh in the comment section because they will drag you. Wait, oh, wait, oh. Why is Olaide looks like Pepe wey come for water? Pepper wey just come. Olaide, are you sick? Is Olaide sickle cell patient? I don't know. Why is he like that?
Call him Sule. His real name is Sule. Sule. Sule Baramu Bansa. Sule. Wọ́n sọ pé Sule.
So why is he looking like in this picture as if he's just coming from sick bed? Olaide.
Ẹ̀fẹ̀ Ọláìdé mi o, àìmọ̀ ló ń ṣe gbogbo wọn.
Olaide.
Wọ́n máa wake up tó bá yá. I was thinking.
Size of do you know school, you know school, you don't see where school they jump. If you want jump from one banana tree to pawpaw tree, the way they tree, you don't see the way they position your hand. See, e be like school, they want fly, want jump.
Therefore, please don't kill me. Oh. You want choke me with laugh. Ah, oh my God, these people. You
This guy do me the other day.
When you want
See the way he insults me For their platform the last time, he insult me, he say na say be barrister. Which of the barrister? He na barrister. Me, I no go school. Me, I get am, I say, eh? I say na better human being dey talk to me. I don't even know. And if you me understand, I get body pass am. I get body pass am na. See how person big be like squirrel. Tomorrow, I go remove the head comot for body, put squirrel head for there. Na wetin I want do. I go saga am tomorrow. Tomorrow na I wan drag am. When I just drag you, for tomorrow na I wan do am my own.
I'm just telling people, if you want to bully people, watch yourself.
Pé wọn ò gbọ́ mi. J for Imola, you know I've muted you. I've been calling your name since. J for Imole. E be like say e pain you well well. Wetin this boy do for you o?
Mommy, e pay me well well. E pay me.
That's why I want to tell you, if
See, okay, see, you see the bed wey dey the front. See, him with the bed wey dey front of am.
want to
Who even get body pass? The bed get flesh pass am. That small dove wey dey near am, so e get flesh pass am. See am now. See the bed get flesh pass am. Imagine, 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 imagine. Jesus.
E be like ẹ̀fọn, ó dàbí ẹ̀fọn. Ẹ̀fọn.
Oh, yeah, go. Hey.
And all these people used to be intelligent before.
It's all these people used to be
It's very contagious to be on the side of
which owó school fees kọ́ ló fà á.
They sold their heart for devil. No, that's just it. They sold their heart for devil.
Ẹ mọ̀ nǹkan tó ń pè é ní àgbà tí ò tó lé.
gbogbo tiẹ̀ ó ba aláìpọ̀jẹ́. Mama dá wọn lóhùn, èmi ò máa rán wọ́n ṣẹ́.
Àwọn ìyá àgbà ìjàpá mẹ́ta. Èmi wíìgì nà wíìgì.
Kò tiẹ̀ kò tiẹ̀ lè rán.
Country Queen is like Faboniani tí ó ti delete fídíò rẹ̀.
Ẹ mọ ọmọ ẹ sí
Dọ́nà dọ́nà dọ́nà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Aniki, sorry.
wọ́n ọmọ ọkọ tí kí lorúkọ ẹ pè mí ní kọfí.
Aniki, sorry. Aniki, Aniki, má bínú jọ.
Ó pè mí ní bòròró. Ó pè mí ní bòròró.
Aniki, ilé wo ni àgbà fẹ́ tò? Ìgbà tó jẹ́ pé lórí ilé gan-an náà.
Olórí ilé sọ pé Tuwálì ọwọ́ méjì fẹ́yàn kan.
Kí ni African TV máa ń pè?
African TV dá why is he missing in action? Jẹ́ pa jẹ́ pé pàdé mi, jẹ́ pé kí ni Ṣàngó mi, èmi lọ yá ẹ̀. Jẹ́ pé Ṣàngó. Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n ti gbé péjì lọ ni? Ṣé ẹ gbọ́?
A sọ fún mò ń gbọ́ o, network mi rẹ̀ pé network mi ò kò sàn. Awíwíwíwí wọn náà gbọ́, asọ̀sọ̀sọ̀sọ̀ wọn náà gbà. Àbí báwo ni Sọ̀ní ṣe kọ́ àpótí alákàrà kábíárù? Ohun tó ń tán ṣe ló ń tú wọn lára. Ìwà tó ń wù ló ń bà wọ́n lẹ́rù. Èmi ò ní ilé kan tèmi fẹ́ tò ìgbà tí olórí ilé tí ò lè tó lé ẹ̀. Olórí ilé ni ó fi lélẹ̀ tí ò lè tó. So èmi ò ní nǹkan kan tí mo fẹ́ tò. Mo rò pé network mi gbádùn.
Wọ́n máa fi yẹn bú yín o, ẹ wọ́ọ̀ṣì tẹ máa sọ o.
Èmi ò wá, èmi ò wọ ẹgbẹ́ ẹ, èmi ò rọ́yọ̀ kankan ṣe mọ́. Òótọ́ ni èmi máa sọ. Bí n bá irú òótọ́. Tí when you go extreme, I checkmate you. When they go extreme, I will checkmate them. But this time around is too much. Èmi ò, I don't, I don't fear nobody. Coward dies many times before their deaths. So, I'm not, mo wá tọrọ owó lọ́wọ́ anybody wọn. So, kí ló fẹ́ sọ tí ó lè, ilé wo ni mo fẹ́ tò? Ṣé lè
Ti tán. Let me play the second one.
Wow. Wọ́n padà sí ìjà rẹ̀.
Wow. 5.5 hours.
Focus Prime Boy a lawyer and provide a jeep That carry him to inquest. PS, where did you see money? You are a London junkie. That is what. Mide, can you please mute? Àbí kó máa sọ̀rọ̀ lọ, jẹ́ mute.
No, ṣé mi ní sọ̀rọ̀ ni kò sọ̀rọ̀? Is that something new on this page? Is this the new one?
It is a new one, one day ago.
It was
Kò ṣe ìpè 24 hours ni.
Yesterday.
So my question is, getting Prime Boy a lawyer, how is that? Why tó fi lọ kọ́ sórí? Ṣé o fẹ́ kó má gba lọ́ọ̀yà fún Prime Boy ni? Àbí I don't understand. Okay, ẹ fẹ́ jẹ́ kí Prime Boy ṣẹ̀wọ̀n àbí kó jẹ́ ìyà àìmọ̀dí, ẹ̀ṣẹ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Why the narrative of he got Prime Boy a lawyer, pay the fees and provide the jeep that carry him to inquest? Ṣó ń try láti Prime Boy tó bá yá wàá gbé ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, wàá máa gbé lọ sí ọ̀dọ̀ wọn, wàá rò bọ́ nífẹ̀ẹ́. Wọ́n fẹ́ sìn ẹ́ lọ sẹ́wọ̀n ni. Àti bàbá Mohbad o, àti Gùrẹ́sì o, àti gbogbo wọn yẹn, they want to push you by. Ó máa ṣẹ̀wọ̀n. Bí press ṣe ń ràn ẹ́ lọ́wọ́, wọn ò fẹ́, wọ́n fẹ́ kó ṣẹ̀wọ̀n. Ìwọ náà fẹ́ ti ẹ̀ṣẹ̀ àìmọ̀dí yẹn, ìwọ náà fẹ́ tì mọ́ lọ́rùn. So continue. And I'm waiting for Prime Boy. Mo fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ wá sọ pẹ̀lú write up tí Comfy post sórí Facebook yìí o. That he got you a lawyer, he buy you a jeep, kìnnì kan kìnnì kan. Comfy, ṣé kí PS má gba lọ́ọ̀yà fún Prime Boy ni? Ẹ fẹ́ kó má gba lọ́ọ̀yà fún àbí? Is that a sin? Getting him a lawyer?
Very wicked. Can you quickly screen record it before she deletes it? Because I know she might delete it. Screenshot your screen record.
She will not delete it. Kò lè delete ọ̀rọ̀ bí
Ó máa ṣe bó ti delete orí TikTok. She can go and delete it.
wọn bí kò lè delete ẹ̀. Wọn bí dá kó delete ẹ̀. 24 hours.
Ẹ dẹ̀ máa ra àràbù fáwọn èèyàn. Now tell me, even if you want to prove it that this man is anti-justice, he got lawyer for Prime Boy, and even everybody opened their mouth to say that Prime Boy lawyer kò ń ṣe gbẹ́gbẹ́, that is a strong lawyer. Now, if a strong lawyer can work for Prime Boy, now tell me how this man is anti-justice. If a good lawyer can stand for Prime Boy, and everybody has seen what this lawyer is doing, and you are now saying this man is anti-justice. Can you prove it? And Prime Boy still tell you this morning, bring the evidence. If you have seen anything against this man, come and tell me. I'll be able to tell you if it's like that.
Sister, oh, madam, oh, madam Aniki Ṣàyà, ẹ ní sùúrù.
Wọ́n gbé GoFundMe sílẹ̀, má bínú, má bínú, very very that. Wọ́n gbé GoFundMe sílẹ̀, Comfy ò sọ anything lórí GoFundMe.
Oh God.
Gbogbo owó tí wọ́n ti ń ná nínú ọ̀rọ̀ justice yìí.
Àníkì, ó ń bú ẹ ń bẹ̀ yẹn o, kò fi bú ẹ o.
Comfy ò ṣe.
Ẹ wo, èmi ń lọ jàre. Ẹ jẹ́ kéèyàn béèrè lọ́wọ́ Comfy dáadáa.
Ó yá, go ahead.
Àníkì, ó ń bú ẹ rẹpẹtẹ ń bẹ̀ yẹn pé òun ò kí delete nǹkan.
Ẹ fílẹ̀, jẹ́ kó máa bú wọn. Ẹ fílẹ̀, jẹ́ kó máa bú wọn jàre.
Mi ò ráyè títí ẹ̀.
Comfy tún wá kọ síbi ibẹ̀, ó ní Ọládayọ̀ PS disturbing justice for Mohbad on TikTok. He was busy paying people to abuse Baba Mohbad. He is protecting Liam. Where do you think he got the money? Till where do you think he got the money from? Or was it the 500 million someone said he will use to do case against Baba Mohbad? PS, ikú pa ẹ́. That means wípé getting Prime Boy a lawyer. Ṣé yẹn mean ni pé kò fẹ́ kárí justice ló ṣe get any lawyer? What is allegation that you are posting about this man? Anyway, ṣá, ìwà àti Mr. Pierce ẹjọ́ mẹ́ta gan ló ṣe, ó pọ̀ gan. Olùdáyọ̀ PS going around justice for Mohbad host on TikTok to bribe them to always change narrative and to cause kasala among the host. The question tẹ́mi fẹ́ bi Mr. Pierce ni, Mr. Pierce, with all these allegations tí Comfy tó ti wá post about him, Tún bá Comfy sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀, Mr. Pierce? Why tó ṣe bá Comfy sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀? Why? I don't understand. Oh, Supreme Iron Lady, mo pè yín lẹ́nu ẹ̀ pé kọ́. Ẹ jọ̀ọ́, bá ń bèèrè lọ́wọ́ Mr.
Wọ́n sùn báyìí.
Pierce, why tó ṣe bá Comfy sọ̀rọ̀ lẹ́nu láàárọ̀ ẹ̀? Why? And kí ló dé tí Comfy, kí ló dé tó ṣe ń bẹ Mr. Pierce láàárọ̀ yìí after to drag wọn, to post wọn sí Facebook? Why are you begging him? Fún kíni? Kí ni reason? So, oh, Supreme Iron Lady, that is my question for you. Mo fẹ́ kẹ́ bá mi lọ́wọ́ Mr. Pierce. Why tó ṣe máa bá Comfy sọ̀rọ̀ privately without no third party? Why? Kí ló dé tó ṣe máa fún Comfy ní chance yẹn?
Á bẹ̀rẹ̀.
Kí ló tó ṣe máa bá sọ̀rọ̀? Lẹ́yìn ìgbà táwọn àti Comfy sọ̀rọ̀ tán privately, Comfy tún wá padà wá sórí TikTok. Ó tún wá padà wá defame wọn again. What is going on?
Yes, èmi kọ́ máa bèrè lọ́wọ́ ẹ̀. Because ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ show ẹ̀ yẹn ń sìn, ó ní mo fẹ́ wá picture, mo fẹ́ wá picture tí Dayọ̀ ní mo lè lò, tí PS ní mo lè lò. Ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ show tó wà yìí, ó ń wá picture, ó dà pé kí ni reason tí PS gan ṣe bá sọ̀rọ̀ sí pé lẹ́yìn, ó tún wá send picture. Why did you send your picture to her? Kí ni reason tí PS gan ṣe bá sọ̀rọ̀?
Ẹ lọ lọ PS.
Ṣé ń gbọ́? At the end of the day, PS ó dà pé
Famisco, ẹ mute, ẹ bá mi já Famisco drop Famisco.
bí èkó bá ti ń kú á ríran wò.
Somebody should drop Famisco.
Mute náà, mute, mute.
Pé kò sí host kankan bí ibà kó drop Famisco. Ah, I mean, we don't want to hear anything tí Comfy ń sọ. I swear to God. Èmi kàn fẹ́ béèrè lọ́wọ́ Mr. Pierce, why tẹ́ ṣe bá Comfy sọ̀rọ̀ láàárọ̀? Kí lẹ jọ sọ? Why? Ta ni witness yín àbí ta ni third party tó wà ń bẹ̀ tẹ́ fi bá Comfy sọ̀rọ̀? I really want to know. Mr. Pierce, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó jọ wà láàárín ẹ̀yin àti Comfy. Tí Comfy bá pè yín láǹtí justice, tẹ̀dẹ̀ tún padà bá sọ̀rọ̀ privately lénìí. Are you working together? Ṣẹ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀ ni? I don't understand. Ṣé ń ṣiṣẹ́ fún Comfy àbí Comfy ló ń ṣiṣẹ́ fún yín? I don't understand. Bí ohun Supreme Iron Lady, ẹ má ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀gbọ́n nǹkan tí mo béèrè lọ́wọ́ yín o.
Ẹ bá tap ẹjọ́ o.
Aláti defend Supreme Iron Lady. Mo fẹ́ kẹ́ dáhùn question yẹn.
Mo ní lè dáhùn, mo máa ní láti kọ́kọ́ lọ bèrè because I don't know.
Okay.
I mean, you want me to ask him why he's close to Comfy?
Ẹ bóyá kẹ́ pé PS kẹ́ béèrè, ẹ pè wọ́n kẹ́ béèrè.
I will have to ask him. I don't know.
Bóyá kẹ́ béèrè, cause Mr. Pierce dey wọ́n bá Comfy sọ̀rọ̀ lénìí.
Màdàrú ni PS, wọ́n máa ń forí yí, ó ń forí yí gbára yín ni.
Ìgbà tó wá bá Comfy sọ̀rọ̀ lénìí, Mr. Pierce tó wá send a lot of things sí Comfy.
Màdàrú
Lára nǹkan tí lẹ́yìn ìgbà tó wá sọ̀rọ̀ tán,
Ṣé kí ló ṣe ó send nǹkan sí Comfy?
Mr. Pierce send a lot of things. A possibility wà kí Mr. Pierce ti send lára àwọn voice note yín àbí conversation yín sí Comfy.
Ẹ kò ṣe kankan. Justice for Mohbad ló wà all about.
Ẹ mú mọ̀ ṣẹ́rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, everything ní gbogbo wa ti sọ online. Ta ti sọ online, ta ti discuss, cause èmi ò rí nǹkan kan nínú nǹkan tí wọ́n send sí Comfy bọ̀.
ọkùnrin kùnrin kó máa ṣàbòsí màdàrú túlétúlé ọkùnrin.
Why tí Mr. Pierce ṣe máa bá Comfy sọ̀rọ̀ without no third party? Because if somebody can be coming out, don't defame me, don't defame me, kí lẹ̀ ń bá sọ? What are you discussing with him? I want to know.
Yeah, that is strange. I agree with you. But I will ask him. I will ask him.
Even though you wanted to discuss something with Comfy, ẹ lè wá bí irú PS, irú Supreme Iron Lady. Third party gbọ́dọ̀ wà láàárín conversation yìí, cause ó tún lè wá parọ́ mi mọ́ yín. Lára àwọn nǹkan tí Mr. Pierce send sí Comfy, Comfy ti wá ó play voice note kan láàárọ̀. Voice note yẹn kẹ̀dẹ̀ ní. I even have the voice note. Mo ní voice note yẹn lọ́wọ́ fúnra lára mi. I have the voice note and that voice note gan. Mi ì rí reason tí Mr. Pierce ṣe máa send ẹ̀ sí Comfy. Voice note yẹn, ẹ jẹ́ n wò ná. Ó wà níbí báyìí. Ó ti wà lọ́dọ̀ mi gan.
Play, play. Pé kò ṣe lè tí wọ́n ti mú.
Mo ti ẹ̀ dáná.
Sámọ̀, ẹ káàárọ̀ sà. Lánàá èmi ò ìgbà tí mo padà sí online, network mi wà òkè. Òní mo tó rí gbogbo nǹkan tí Comfy Tóyìn everybody wọ́n ṣe.
Even ó gbé lọ sórí Facebook, ó dẹ̀ sọ kó learn from success because mi ò rí ibi tẹ̀ ti ṣe Comfy ìjà tó yín pépéré pé àtọmọ success òun ló ń gbé.
Ẹ káàárọ̀ máa Happy Sunday o.
And since tèmi àti ó dẹ̀ ti jọ ń sọ̀rọ̀ lélẹ̀, ẹ bá sọ fún mi wípé maybe I should not fight for justice or I should fight for justice. So even mi sọ fún wọn mi Fọlábí lọ́kọ̀ pé ṣé wọ́n gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, that woman was like that yesterday, omi fẹ́ máa jábọ́ lójú mi. Mi ò mọ nǹkan tí mo lè sọ sọ́rọ̀ yẹn mọ́. I swear. Mi ò mọ̀ because Comfy is taking this matter too, too, too far. Too, too, too far. But ẹ jọ̀ọ́ torí tọ̀nà, èmi ò fẹ́ bóyá kẹ́ ẹ ro nǹkan kan àbí anything o. Please, for God's sake, just ignore them. Ẹ ignore wọn. If you
Kí tó play voice note yìí tán, mo máa láti sọ̀rọ̀ láàrin voice note yẹn. If everybody can listen to this voice note very well, ẹ máa rí pé nìyí, it's like that person care for Mr. Pierce. That person is trying to console him, not for him not to feel bad. That person, this is the kind of voice note that shows that that person truly cares about Mr. Pierce. Why tí Mr. Pierce máa lọ send the voice note sí Comfy? Because if somebody that cares about you,
You are my name again. Who is this?
Kí lẹ sọ mi, Madam Fọlá?
Mo gbọ́ orúkọ mi. Kí ló sọ pé mo ṣe?
Your name was there. Your name was there.
Jesus, mo gbọ́.
And nǹkan tí wọ́n mention orúkọ yín fún náà rẹ̀, wọ́n ní, ah, even Madam Fola really feel bad the way they were dragging Mr. Pierce. So wọn ò sọ̀rọ̀ yín láì dánú voice note, wọn ò dẹ̀ sọ pé ṣe nǹkan tí ò dáa. The person is trying to describe the kind of cares, like you care for Mr. Pierce. So I will not understand why Mr. Pierce ṣe lọ forward send the room voice note yìí sí Comfy. Cause tẹ́ ẹ bá gbọ́, ẹjọ́ ń play láti bẹ̀rẹ̀. Ẹ bá ń gbé voice note yìí, ẹnìyẹn ní, "Ẹ káàárọ̀, Mr. Pierce."
Okay, mo ti understand. It's alright, mo ń gbọ́.
Kò wà alright kọ́kọ́ sí Mr. Fọlá.
No, pé wọ́n tẹ̀ sọ pé mo feel bad for. Definitely I will feel bad for him because he was defamed now.
Because you cares.
I care a lot o. Mo ya wèrè o. Mo ya wèrè o ju gbogbo èèyàn lọ, kò yé wọn.
Why tí àwọn tó care fún Mr.
Wọ́n rò pé mo cool.
Pierce, why tí Mr. Pierce máa wá lọ? This is the kind of me like nǹkan báyìí. I don't like it. Okay, báwo ló ṣe máa care fún yín? And even though you want to send this kind of a voice note, why will you send it to Comfy? Imagine the voice note. The person truly care for you. Kí ni conversation tẹ́yìn àti Comfy jọ ní?
Yeah.
Ẹ fi wá forward the voice note yìí sí Comfy. That means
How do you know that the voice note was forwarded to Comfy?
Mr. Pierce forwarded it to Comfy and Comfy played it this morning.
How do you how? How? Oh, she played it.
Yeah, she played it in Young Daddy this morning.
Oh, okay.
Tó bẹ̀rẹ̀ sí ní drag.
That answers my question right there. I didn't know Comfy played it. Ọmọ àlè ní Comfy. I didn't know she played it.
She played it this morning.
But I mean, the fault is not with Comfy, don't get me wrong. The fault, yeah, exactly.
The fault is not with Comfy, it is with Mr. Pierce. It's not with Comfy. The reason tẹ́mi ṣe ń pè yín lọ́sàn-án yìí ni ẹ̀ pé I want to know the reason why.
Dalérú dalérú ọkùnrin.
Conversation wo, báwo lẹ ṣe máa ta àwọn ẹni tó care fún yín?
Wọ́n forí gbára yín.
How can you sort those people that care for you out? Why? Kí ni ẹni tó ń defame mi àtẹni tó ń care fún yín? Who are those, ta ló yẹ kẹ́, who are you supposed to cover up for? Is it Comfy or those that care for you?
Who is he supposed to protect me, my dear? Continue.
Kí lẹ sọ? Mò ń bọ̀. Mo fẹ́ káyè èèyàn bá mi fojú ṣùnùkùn gbọ́ voice note yìí.
The word you should use is who is he supposed to protect? He's supposed to protect that lady tó pè é.
Yes. God bless you.
Ah, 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 kí ni gbogbo shit báyìí tó rọ lọ?
Ẹ bá mi ṣé wàá rí Comfy wá play voice note yẹn láàárọ̀ bíi pé ọ̀rọ̀ tẹ́nìyẹn sọ is something that is Tẹ́ bá rí bọ́ ṣe ń rẹ́rìn-ín, tán ṣe àṣírí wọn ti tú.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ mọ̀ kankan.
If you have a good, mo kàn wọ́n York Daddy àti olórí burúkú wọn láwọn pé tẹ́ bá ní ọpọlọ, you will not be seeing this voice note as something that is bad. This is the voice of a care, somebody that is showing love. Wọ́n drag ẹ, this person call you to console you. Èmi gan mo pe Mr. Pierce lánàá, but I was on my live streaming. Mo dẹ̀ fi mo dìde. Tí bá ọmọ, I just love myself and I love the kind of spirit that works with me. Ìgbà that moment lánàá tí Comfy drag Mr. Pierce, mo wà lórí live. Àwọn èèyàn sọ fún mi, wọ́n drag Pierce, wọ́n drag Pierce. Mo dẹ̀ gbé fóònù mi lórí live, mo ṣí live mi sílẹ̀, mo on mute. Gbogbo èèyàn máa gbọ́ bí mo ṣe ń bá Mr. Pierce sọ̀rọ̀ lánàá. Ọlọ́run ló ní kí n má pè wọ́n privately. Tó jẹ́ pé mi tiẹ̀ ti fẹ́ kàn expose ara mi kó tó di pé tí máa expose mi. Mi mọ̀ pé irú voice note tí màá kálẹ̀ mi náà bá pè wọ́n privately lánàá yẹn. Bí màá ṣe gbọ́ voice mi lọ́dọ̀ Comfy láàárọ̀ yìí. Ṣé dẹ̀ rí? Ṣé rí ẹni tó ní voice yìí? I really care for her a lot because Mr. Pierce, you disappointed me.
Wọn ò tí mọ̀ kankan.
And oh, break heart me. Because mo hate kéèyàn má fún mi níjà ègbè. Mo máa fẹ́ gbèjà ẹ̀gbọ́n tó bá fún mi níjà ègbè máa ń dùn mí gan. That means wípé bóyá àwọn conversation tèmi àti yín tẹ̀ ti ní nǹkan ẹ̀ tẹ̀ gbé jáde, mo jẹ́rìí ara mi. I've never fucked up. Mi ì fuck up anywhere. Pé mi síta tí bá ti fuck up sí ẹ lọ́wọ́ rí. Because I know how to. Mo ṣe wà yìí tí Táyé bá ń bá mi sọ̀rọ̀, Kẹ́hìndé ò lè gbọ́. Tí Kẹ́hìndé bá ń bá mi sọ̀rọ̀, Táyé ò lè ever gbọ́. I feel Mr. Pierce do not know how to manage people. A lot of èèyàn máa ń bá sọ̀rọ̀ lórí Justice for Mohbad.
I want to agree with you, yeah. I will talk to him.
A lot of èèyàn máa ń bá sọ̀rọ̀ lórí Justice for Mohbad yìí. O ò lè gbọ́ pé yín o ò lè gbọ́ bí tí wàá sọ̀rọ̀ Táyé máa wá sọ̀rọ̀ fún mi, máa lọ gbé fún Dòwò. Am I stupid? I know how to manage people. Oh, everybody must have their limits. Ó níbi tí màá tẹ́jọ́ máa sọ̀rọ̀ dé, mi ì gbọ́dọ̀ pé this is private conversation, for God's sake, but kò kí ń ṣe live. If you can forward this kind of voice note,
To buttress that point, Aduke, in the past, you remember I've sent some private things to you. You níta rí. Hello, Aduke.
you see this voice note of this lady, I really care so much for her.
Mi ò rí níta rí.
And I'm so pained about this voice note.
I'm so pained because mo mọ ẹni tí yóò sọ̀rọ̀ yẹn.
This lady care for you. Why will you send it to Comfy? Kí ló dé tẹ́ ṣe ìyá kẹ́ send anything sí Comfy láyé? Bàbá ẹ jù mí lọ, Mr. Pierce. Lọ́lá jù mí lọ, lówó jù mí lọ. But I will use this to say láyé láyé kò yẹ. You should not for in fact ẹ gbọ́dọ̀ send sí Comfy. You should not ẹni tó ń ti fẹ́ mi tó ń gbé yín síta tí wọ́n á send nǹkan sí. Ṣé are you in your right of bàbá ẹ fuck me up, ẹ jojú ayé? Ìyẹn ò ní kí n má dúró tì yín o, because I believe you stand for the fact and the truth. But this thing that you do, kò dá ní kò dá ń jẹ́. And I even called Mr. Pierce trying to tell him.
Can you translate, please? What are you saying? That don't, we are not going along. Oh. You guys are leaving us behind. What is going on?
Okay, what I'm saying is that you know Mr. Pierce, the man that Comfy was dragging.
Yes.
When Comfy is dragging this man, there are people that reach to him and call him and say, "Ah, we care for you. We know Comfy is dragging you. Don't feel bad. Be strong. Don't even, you know," this is the kind of voice note that this lady sent to Mr. Pierce privately. And Mr. Pierce went ahead and sent that voice note to Comfy. Somebody that is dragging you, are you playing us?
And how come? I don't think so. Maybe we should try to hear from him. We should try to hear from him.
Ẹ kí Supreme pé wọn kọ́ bá wọn sọ̀rọ̀.
Because maybe it might be the person that sent it to that man will be the same person again that will send it to Comfy.
Oh, No, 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 don't, no, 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 no. It was Comfy that played this morning, early morning.
Yes, what I'm saying, let's hear from Mr.
Don't, no, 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 no,
Pierce first before we.
no, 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 no. Do you know I've called Mr. Pierce? I've asked him.
He said he sent it.
But the kind of response Mr. Pierce gave me, it shattered my heart. But bóyá bẹ́ẹ̀ mi ṣe bẹ̀rẹ̀ nínú ìmọ̀ràn sọ.
Did he said he sent it himself
He said yes. He said it himself to Comfy.
Okay, then what is maybe
Just hold on, hold on, ẹ jọ̀ọ́. I don't know where you belong. Daddy Molly is some DJ say Benefit of doubt, I might be wrong.
Let me dragging.
Calling chairman, everybody.
Let me just One thing I observed about Justice for MOHBAD is this. I'm sure people can bear me witness. If I'm going to juggle people's memory back, so
I will appreciate if you do not listen to these people, please.
Okay.
She has been doing it. Today is not the first day now. Let her go ahead. You don't need to give them attention.
Any show tí Bukky Jesse bá ṣe, ó máa post ẹ̀ sí Facebook, a ṣì máa lọ wò ó later. So you are somewhere else, àbí? Ẹ gbọ́ gbogbo nǹkan tí mo sọ látàárọ̀, kò sí wàhálà. Ẹ jẹ́ ká jọ tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà ń gbà yẹn. Kò sí wàhálà.
All I'm saying, very wicked, don't be disappointed. Maybe he knows why he did it. It's fine. It was wrong, but
I'm disappointed. I will not, I can never hide my feelings as such. How can
yeah, but
I am disappointed, my dear.
somebody that cares for you?
I am disappointed because my name was mentioned.
what I'm saying, you are disappointed, but let's leave it to him.
I don't like that.
Let's leave it to him. We should the problem in this justice.
But anyway, just leave him.
The advice I will give everybody, don't fight for anybody. Don't trust in anybody. Don't put your 100% hope in anybody. You did not come in the justice for anybody. Because that's why you are feeling like this. Because you feel disappointed because yes.
That's what, that's what, that's what, that's what. If we do not care about anybody, if we did not support them, why are we fighting for MOHBAD? Is MOHBAD not somebody?
This man used to care about confidentiality, my dear.
Yes, but it's Mohbad. But this is yes, but we do not like castigate him for that.
It's not right. It's not right.
It's that's his feeling.
But anyway, let's
That's the way.
No, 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 Sasha, don't tell me I'm
leave him.
Yeah, let
castigating you. You don't tell me I'm castigating. Don't use that word.
okay, sorry, maybe I used the wrong word, but we should not drag him too much because Comfy will think
He is the one that castigated us. No, he is the one that castigated me.
Comfy will think it's hurting us. She'll be laughing. So let's not give her any chance to.
Wait, wait, wait. Oh, ah, Sasha, báwo lẹ ṣe máa ronú báyìí?
Hmm?
Báwo lẹ ṣe máa ronú báyìí? Who cares about Comfy? I don't give an F about Comfy.
Yeah, then don't make her to feel as if she is special. Let Comfy do anything.
Sasha, wait, wait, wait. Sasha, no reason me again, abeg. I don't care about Comfy this.
Okay, let
I don't care about Comfy this time around. I care about somebody.
Santos, let her talk, please. Let her talk. Listen to that audio very well. It's very annoying. I can see where Wicked Lady is coming from. You see, the lady in question spoke to me yesterday, all right? And I know what I told her in confidence, how I felt about all what is going on, because I know it is wrong. You don't. Nobody has the right to be defaming people. It is very wrong. So I felt for the guy. I really felt for him. I was even surprised to hear this night. I don't know, my name has circulated all over. Now, wow.
Ah, ah, Sister Fola, àwọn York Daddy ti gbé iṣẹ́ tí wọ́n ti drag yín láàárọ̀.
Yeah.
So your name be mentioned on this voice note.
Wọ́n gbé mi ṣépè. Ah, okay o.
Ah, mo dáràn.
London lèmi àti York Daddy jọ ń pè náà.
Láì pé mo screen record ẹ̀. Ẹ jẹ́ orí live ni mo ti fẹ́ ṣe live yìí because mo screen record gbogbo show wọn láàárọ̀ concerning this voice note.
Eh? Ah, thank you very much. I need it, my darling. Scapegoat ti dé nìyẹn. Ṣé ẹ gbọ́ dáadáa? Nice one.
Just listen to this voice note well.
Lánàá èmi ò ìgbà tí mo Samuel, ẹ káàárọ̀ sà. Lánàá èmi ò ìgbà tí mo padà sí online, network mi ò wá òkè. Òní mo tó rí gbogbo nǹkan tí Comfy
Okay, this lady said, "Good morning, Mr. Mo. Yesterday, my network is not okay. I heard everything Comfy did, the way Comfy dragged you yesterday."
Tóyìn, everybody wọ́n ṣe. Even ó gbé lọ sórí Facebook, ó dẹ̀ sọ kó learn from ọmọ Success because mi ò rí ibi tó ti ṣe Comfy. Ìjà Tóyìn kékeré pé àtọmọ Success wọn ló ń gbé. And since tèmi àti ó dẹ̀ ti jọ ń sọ̀rọ̀ lélẹ̀, ẹ bá sọ fún mi wípé maybe I should not fight for justice or I should fight for justice.
Did you hear what the lady said? She said, ever since this lady has been speaking with Mr. Mo, Mr. Mo has never tell her to stop fighting for justice or not to fight for justice again or to bribe her to shut up. Mr. Mo has never say something like that to her.
So I even mo sọ fún mummy Fọlájìlọ gan pé ṣé wọ́n rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? That woman was like that yesterday. Ojú fẹ́ máa jábọ́ lójú mi. Ò mọ
The lady said, she even talked to Madam Fola and asked Madam Fola, "Have you heard about what Comfy is doing to you, to Mr. Pierce?" And Madam Fola was very pained and very sad about the dragging, to the extent that that woman wants to be crying on how Comfy dragged Mr. Mo. This is love. These people are showing, oh my God, ah, fuck.
nǹkan tí mo lè sọ sọ́rọ̀ yẹn mọ́. I swear.
Wèrè.
Mi ò mọ̀ because Comfy is taking this matter too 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 far.
Oh my God, fuck, blush.
Too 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 far. But ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, èmi ò fẹ́ bóyá kẹ́ ẹ ro nǹkan kan àbí anything o. Please, for God's sake, just ignore them. Ẹ ignore wọn. If you can do anything to them legally, you do it. But for you to now maybe thinking or no, mi ì fẹ́ ẹjọ́, mi ì fẹ́ tó bá jẹ́ pé ẹjọ́ máa jọ pé ayé lẹ́jọ́ ni, ìyẹn náà wà. Comfy ló sọ wípé bí ìlú tó ń wà yẹn òun lẹ́nu because but the defaming someone on social media is not acceptable. So you can, tẹ́ bá fẹ́ pè lẹ́jọ́, ẹ pè lẹ́jọ́, ẹjọ́ fi ìjọba kẹjọ fi bára yín kẹ́kọ̀ọ́. Which one I'm not sure she's amount to nothing where she is. So ẹjọ́ torí Ọlọ́run, ẹ má tẹ̀ ro nǹkan, ẹ má ro nǹkan kan. Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ dájọ́, ti sìn yìí ó máa ń gun flight lọ dá ẹjọ́ tó fẹ́ gun.
Which shows that Mr. Pierce, you really love Comfy. You care about Comfy more than those people that are fighting for you. Because he was like, I don't know I want to know the motive. I want to know the reason why Mr. Pierce sent this voice note to Comfy.
I like that legal word you use. You want to know what? The motive. Don't worry, by next week they will know their motive. Fi wọ́n lẹ̀. So they were shaping for themselves. Okay.
Uh-uh.
Mo need evidence.
What is bad about this voice note?
Mo need evidence. Ẹni tí màá dì pẹ̀lú ló pọ̀ jù. Evidence ni mo need.
You know what? I'm not gonna leave Mr. Pierce alone because I know he's fighting for justice and he's taking action. Action tí bàbá tó bí ọmọ tó kú ò lè ṣe. He's taking a bold step, a big step. I'm not gonna leave him alone because he has done nothing wrong. I just want to know the motive. If una like, make una drag him from today to tomorrow. I still believe he's not an anti-justice. He wants justice and he's fighting for justice. I'm not gonna leave him alone. But I just want to know the motive. Why he sent this voice note to Comfy? I want to know the relationship between Mr.
Olókùkù, you want to know the motive, you want the motive.
Pierce and Comfy. Because if you can, how can you confide in Comfy?
Kí ló ń kún ẹ̀ṣẹ́ tí ẹ ní?
Irọ́ ni o, owó tó ń rí gbà ni o, owó tó ń gbà ni o, ó lọ ṣì.
Àbí ẹ̀ máa gbọ́.
I'm not gonna
Comfy, I've challenged you.
I want to know the motive, I want to know the motive.
I've challenged you.
I'm not gonna leave him.
Anything about me,
Eléyìí idiot.
Olóbùkún ó dẹ̀ pariwo, I want to know the motive.
anything about me, please.
Eégún, ah, fún mi ti join o.
Wàhálà.
I never see tó bá dẹ̀ jẹ́ pé I challenge you.
Ó lè owó tó ń gbà ni o.
Mr. Temi, I want to know your motive.
Mr. Pierce, I have sent you any of my voice notes, anything about me. I challenge you to bring it out. Because Mr.
Owó tó ń gbà ni o, nǹkan tó ń ṣe nìyẹn.
Pierce, wherever you are tonight, I want you to know that this voice note that I sent to Comfy, it is not worth it. It is not needed.
Thank you for the gift. Oh, ẹ má bínú pé mo interject.
It is not worth it. It is not needed.
There's somebody that has sent a gift to me. Thank you, darling.
You should have not sent.
Thank you, Glorious.
Why will you? Why? Kí ló dé tẹ̀sẹ̀ ń bá Comfy sọ̀rọ̀ gan-an? Ẹ fi àwọn tó nífẹ̀ẹ́ yín sílẹ̀.
Ó sì ní.
Ẹ rí gbogbo wa bá sọ̀rọ̀ mọ́. Ẹ rí Madam Fọlá bá sọ̀rọ̀. Ẹ rí Pierce Iron Lady bá sọ̀rọ̀.
Ó fẹ́ yìí sọ̀rọ̀ ni àbí wèrè làwọn eléyìí.
Cannot even
No, owó tó fẹ́ máa pín láàrin wọn ló ṣe pé ah ah, ó tún lọ ń bá Comfy sọ̀rọ̀ tó fẹ́ máa fún Comfy lówó tí ẹ̀ kó fún wa ni.
post like Madam Imagine I go and be talking about to go and be talking with Comfy. And I know And I know very well that Comfy begged you. The way you are so transparent to Comfy, the same way, Comfy, did you know that they have sent me all the screenshots? The way Mr. P sent you this voice note, your own too dey my hand too. Comfy, and it go shock you. Make I just get time, come do the show. Wetin you sef you do? No worry now. You beg Mr. Pierce, abi you no beg Mr. Pierce, Comfy? No worry. Mr. Pierce, èmi fẹ́ mọ motive o. I want to know the reason why you forward that voice note to Comfy. I really want to know. Ìjà tèmi fẹ́ bá yín jà ni. Mo kàn fẹ́ mọ̀ ni. And I still stand by you gidigba. I'm not gonna back off because I believe very well that you are not an anti-justice and you want justice.
Wàhálà máa wà o.
I just want to know why. I think Mr. Pierce àgbàlagbà ni, but I feel like you need learn how to relate with people.
Pot ọbẹ̀ nìyẹn náà. Pot ọbẹ̀ nìyẹn náà.
I think that that is the problem you are having. You need to learn how to, most especially when it comes to public, you need to learn how to talk with Country Queen and let it be at Country Queen. Talk to Supreme, let it be at Supreme. Talk to me, let it be at. Don't ẹ má gbé kan fún kan. Don't, you need to learn that stuff. Then all these things, mi mọ bí máa ṣe bá yín sọ, but you need to learn how to do this between human beings.
And God will bless you. Very wicked. I have always loved your submission. Very wicked. And
If I must tell you, Crunchy Queen, I'm not even annoyed with Pierce.
God will bless you. No, God will bless you for playing that audio. That audio is a betrayal. That audio is a betrayal of trust, honestly. That audio even see the light of day.
Oh no.
Listening to it is so appalling and disappointing.
Good morning. Good morning, everybody.
I mean, that is a private discussion. That is a private discussion from somebody who cares.
Good morning.
They were bashing you, defending your integrity, and somebody decided to reach out to you. That is a confidential discussion.
Ọ̀rọ̀ yìí iṣẹ́ ni ẹgbẹ́ wá ya wèrè báyìí.
Okay? Confidential discussion yẹn, get out. How did it get out? I'm not understanding. I'm trying to see, I'm trying to
Ẹ̀yin èèyàn fọ́ ní.
Painful and it's disheartening.
That is a confidential. It's disheartening. How?
Oh,
Kò yé mi.
Okay, you know, I told you just now. I'm very.
You see the way cursing me. Auntie Nika, wọ́n not to share with me.
Emma,
Oh my God.
You can't trust no one.
We trust nobody now. See message and you know, I
Ó jìn gan.
but I never knew that he has spoken with Comfy. You know, due to our time difference here, you understand?
Inú jìn.
So by the time I woke up, I saw
Èèyàn lèèyàn máa jẹ́ lọ́jọ́ kọjọ́.
Mi ò tí ì mọ nǹkan kan.
oh,
Mi ì rí nǹkan kan.
I saw my own son. Comfy did for me. Comment, I comment. And I sent it to him that see my own sub. Oh, you know, I sent it to Crunchy Queen. And the response he gave to me, I was like, he said he has deleted this and blah, blah. So, me, ò tiẹ̀ fura sí ìyẹn, I didn't even count it until what I'm hearing now. And this lady in question that sent this voice message, as you know, PS have, anytime they are dragging him, this lady always stand there. Even that period of himself with Omo Success and Tony and Co, this lady stood the ground that no, not this man, you can't call him anti-justice. And this same lady still believe in you, that they are dragging you, they defame your character. Are you sure the kind of your picture that the Comfy put outside, your son is not a small child. Your son will see that the way they defame you and is going to be happy, even your daughter. And people that cares for you, they spoke to you privately, you can now bring it out. I was disappointed and I'm heartbroken to hear that. Yes. Like a wicked lady said, we need to know your motive, you know. I'm using my other platform to notice Comfy, you know what Comfy is saying? He said, PS, má dá wọn lóhùn. Àwa títí ẹ lélẹ́yìí. Àwa títí ẹ lélẹ́yìí. Má dá wọn lóhùn. Let them do whatever they want to do. I'm sorry. For her to be saying that she has begged you, that's why she can bring down the post.
Ẹ máa kú lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀.
And do you think that lady is going to have trust in you again to do such a thing? And for Comfy to have that audacity to be saying, PS, àwa lóhùn, nǹkan tó bá wù wọ́n ni kí wọ́n sọ. I could remember that period. You gave me gifts, and I came to your DM to appreciate you, blah blah like that. Comfy to be saying that because she believed that you have confided in her. That was why you said, and this was not supposed to be for you alone. That somebody that cares for you did. And look at what is going on with what they have already posted you on Facebook.
Èèyàn lè lóun tó léèyàn tó mú òun kí ló wá kàn yín? Àwọn wèrè
Oh my show. Mr.
ó sì
Pierce, I'm not happy with what happened. I am not happy. I will not deceive you.
èèyàn tẹ kúkú ń tí òkùnkùn dá yín lé.
I sent you a message that I know you are going to get back to me. I'm not happy. I'm not happy. Ọ̀rọ̀ yín wá dàbí ẹni tá à ń torí ẹ̀jẹ̀ ni. Just like people that we are like somebody we are fighting.
Mother Anike, did the lady say anything bad in the audio? Did she say anything like that should not come to the public?
The lady doesn't. No. This lady did not say anything bad. It's like what?
I will. So
My dear, it's called betrayal of trust.
it's okay.
No. You don't understand what is going on.
I know.
Did not understand this stuff.
It's like you confiding in me. You come to me, you tell me message privately, and I have to take it back to my enemy that look at what they said you said about me. You can imagine this somebody just
They're telling a secret now. Telling a secret that, oh, please, oh,
So for sharing the for
Yes, it's not. It's a bad. It's bad.
the avoid whatever, don't put, don't, just an advice.
What is bad is bad.
And carry the matter
Yes.
Yes, I understand.
go.
Even me, when Kofi drag me so to my DM and tell me like, oh, don't worry, don't mind her, she's this, she's that. But yes, I understand, but we can't be talking about it the whole time because it has happened, it has happened. Let's move on and learn from it.
We are going to move on.
But we'll just give, we'll just give.
We are going to move on, but don't you know
Salt for me, abeg.
one who drop her? We need so that he will know that it's a mistake he made. He should not make that kind of mistake again. For people that are fighting for you, no, it's not done. You should not make that kind of mistake again. It's not right. Please help me to
You know, the man not supposed to do that. You understand? The person is believing you. You understand? When Aduke always fight. Me, I don't know the PS, but Aduke always fight for him. You understand? Most time, I was even asking Aduke explain to me. He will explain to me one time about that can you not collect the person's message and send to that one.
I don't know. Maybe no time.
No, that one, you know that one there. Devil, that woman, I don't know. I don't see face. It's be like times two
Let me finish. Let me finish before I forget. I'm sorry.
of my own.
Maybe PS is afraid of Comfy. I don't know. Maybe you are ashamed of yourself, the way your picture that she brought out. I don't know. Maybe that's why you went to her to go and I don't know why you have to go to Comfy.
And Nikki, from what I heard from Grapevine, I'm still trying to confirm. What I heard is that it is PS that begged Comfy, not the other way round. That PS, that it was PS that went to beg Comfy, not the other way round.
Can you imagine?
But I'm yet to confirm that information. I just heard that a few minutes ago. Just to let you guys know. Thank you.
And that is a lie. That is a lie. This is why we need, PS needs to bring that conversation. Yes, they need to bring that conversation out between him and Comfy. And if Mr. Pierce cannot provide that, me, èmi ò sí lẹ́yìn alábòsí o. Èmi ò sí lẹ́yìn alábòsí. Nǹkan tí Mr. Pierce ṣe kò dáa. Wọ́n dẹ̀ máa gbà pé wọ́n ṣe nǹkan tí ò dáa. Tó bá fẹ́ sùn, kó sùn.
Me have sent you message. If he does not come out to tell us the truth, we are going to come for him. You cannot allow us to be dragged to the mud because of
Adúkẹ́, mo fẹ́ evidence, mo bẹ̀ ẹ́. Ẹ jọ̀ọ́, má bínú, Adúkẹ́ gbà mí, mo need evidence.
you can't allow us to be dragged to the mud because of you.
Mo need evidence tó ti ṣépè jọ tó rọrọ mo need ẹ̀.
We will come out for you. The same thing that is Bukky is saying on her platform now. That níbo lẹ ti rówó tẹ̀ ń ná. Because the woman give her the wrong information about you, and you still went ahead to go and meet the person.
Mo need evidence jọ tó rọlọ́run.
For what? We will go for you. You need to come and tell us if truly you are for justice.
Àjọ tó rọlọ́run.
Because you know you are for justice, but they are dragging you, we are fighting for you, and you have the right to go back to her.
I beg you.
For what?
Ah,
Very disheartening and heartbroken. Come on.
Crunchy.
Lady Fola,
This is disgraceful and disgusting.
now what can we say? Now, life, now that's life, my sister.
Anita, please give me the evidence. Mo ní láti fèèyàn kan jófin sẹ́.
Good evening. Good evening, everybody.
Mo fẹ́ fèèyàn kan
That's life.
Good evening,
jófin sẹ́.
There's nothing we can do.
everybody.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Good evening, everybody.
Mo máa fèèyàn kan jófin sẹ́.
Good evening, everybody.
It's disappointing. There's nothing we can do.
Crunchy, good evening.
Ẹ jẹ́ agbọ́ràn ni mo máa fi hàn kọjú òfin sẹ̀.
Can everybody hear me?
Party, good evening, sir.
Jẹ́ agbọ́ràn kan tó sùn lọ.
Good evening, please. Good evening. Yeah. Today is a very sad day.
Báwọn wò.
Mímí, kí lẹ sọ?
I've been doing this for a long time,
Ẹni tó ń pariwo fẹ́ fìyàn kan jófin sẹ́ni mo ní kó jẹ́ agbọ́ràn.
bleeding and I have this
Ẹ rí pé gbogbo báyìí ń sọ̀rọ̀, Aries ò dá sí mi.
on my eyes.
Wèrè
Ah, ọ̀gá Aries ló ń bú yẹn.
But I'm going to bring myself up by giving you this advice.
Ẹ́ẹ̀
Ọ̀gá ẹ̀ ló ń bú, so kò lè dá sí mi.
I said this a long time, shortly after the lawsuit.
onífàtí
Wọ́n wò pé ẹ̀yẹn ṣáà máa
I said,
ẹ máa ṣòṣì
pariwo ń ti yín.
be careful who
lọ.
Ọ̀gá mi leléyìí.
you listen to, protect yourself, because when they come for you, you may be alone.
Wọ́n fẹ́ divert attention, wọ́n fẹ́ lọ play show Bukky.
I will tell you right
Àwọn yẹn ní
Wọ́n tún
now, I'm
rárá.
já padà.
sad hearing this. PS is somebody that I hold in a very high regard in this movement.
Ṣé ẹ tún gbọ́ wèrè lè? Ó dá ẹ jẹ́ agbọ́ràn.
And what I hear tonight is nothing but that. So, what do we do when we're faced with this situation? Let's not spread rumor. What we know, let it stop there until further evidences. What we know right now is sad, it's bad enough. The audio that was played, where the evidence is leading, what we are thinking is all that it's even it alone, all this and we are sad.
African TV, your network is not good. Can you please mute? African TV, your network is not good. Please mute. Please. Somebody should mute African TV moderator. Queen, Crunchy Queen, Madam Fola.
Ẹ káàárọ̀ mọ́.
I called Mr. Pierce. Mr. Pierce jẹ́ kó yé mi wípé Mr. Pierce confide in Comfy more than anyone. Mr. Pierce said, "I'm not gonna bring the conversation between me and Comfy out. Lọ ṣe nǹkan tó bá fẹ́ ṣe." Madam Fola, ṣe gbọ́ nǹkan tí mi sọ?
Mo ń gbọ́ dáadáa, etí mi wà bẹ́ẹ̀, mo ń gbọ́.
We help you, my dear.
That is what he told me to.
No problem. We help you. We help you.
Okay, mo ti gbọ́.
Okay? We help you. No worries.
Mi dẹ̀ ní sọ ju báyìí lọ mọ́.
Mo need evidence yẹn jọ tó rọ lọ́hùn.
Ó wà Ó wà okay.
Mo need it.
Àbíkẹ́, má worry. Don't worry. It's okay.
It's okay.
Má worry rárá. We've done our best. Má worry. Kò sí problem.
Crunchy, a máa sọ̀rọ̀.
Àti gbọ́, no problem, my dear.
Ó ga o.
Ọ̀gá.
Inú jìn gan.
Go o, sister. Ọ̀gá o. Wọ́n náà tún wá ń ṣépè fún àwọn ọmọ wọn. Back to sender, eh? Back to sender. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ṣépè yẹn o, àfi kí n má rí screenshot o, orúkọ yín o. Tí bá rí orúkọ yín, host tó host gángan ló máa gba legal suit. I bet mo máa ṣe ni ẹ gbàgbé ẹ, anybody má wà bẹ́ẹ̀. Mo fẹ́ fi yín ṣe scapegoat láyé yín ẹ̀ ní ṣe mọ́.
Ó ti gangan gangan ló bu yín. Ẹ má worry, màá bá yín wá jáde. Orí fóònù tí mo fi ń ṣe live yìí ló wà.
Wọ́n ní kẹ́ má rojọ́ jù.
Tí dáàdì gangan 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 náà ni.
Wọ́n ní kẹ́ má rojọ́ jù.
Èmi àti ẹ̀jọ́ ń gbé ní UK, very easy.
Ah, ṣé PS ọ̀dọ̀ wa kọ́ ni PS wà ní?
Aman, kò yé mi náà, ó dùn mí gan. Ó dùn mí gan. But me, I still believe in him and I stand by him. But
Yes, PS is with us now.
Èmi tiẹ̀ ti sùn lọ́nà mi mọ̀ nǹkan mi ìgbọ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ sọ.
Chairman, pace is not even my problem. Ibi tí wọ́n ti lọ play voice tó ní wọ́n lọ ṣépè fún mi ni mo need host wọn.
Ẹ jọ, ṣé kó fi ń lògùn
Yes,
York daddy.
fún wọn ni?
No. Yes,
Nítorí kan tí ò yé mi.
Wà gbà mo máa sùn ẹ̀.
not, hold on, hold on. Black Boat, Black Boat, PS is not with Coffee TV. Don't say that. PS is not with Comfy TV. Okay? So bóyá ó lọ settle kankan lọ́wọ́ àbí kankan lọ.
Ẹ bọ̀, ṣé kò fi ń lògùn fún PS ni? Because kò tiẹ̀ wá yé.
Chairman, ẹ jọ̀ọ́, ṣé network mi ti clear? Ṣé network mi ti clear?
Ó ti clear yẹ.
I think we are okay now. We are okay now.
Chairman, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. I was begging everybody that today is a sad day. Let me just tell you. Mo ń gbọ́ yín ní background. I've been listening to everybody and I placed a call to PS. I placed a call to PS in the past 20 minutes and I'm not happy with the feedback.
Wèrè màlàwọn lè kẹ̀.
So what I'm going to plead with everybody is let's watch. Let's not promote this. Let's not talk about this if possible, please. The best game, you see, PS is one of us.
Yeah, I know that.
PS is fighting for justice. Wait, that's what we know. PS is fighting for justice. That's what we know. But what has happened now puts him in a very bad spot. It puts him in a very tight position. And I don't want us to speculate. Very wicked. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìwọ mo máa bẹ̀. For now, for now.
African TV, African TV, please. Please, I'm sorry. Thank you, Aries, for bringing me up. African TV,
Don't beg o, don't beg me.
No, can I finish? Can I finish my submission, please?
No, I will not. I will not. What PS did, I've been listening. I'm sorry, African TV. What PS did, I've been listening to Aduke since morning, and I know how she feels. I think the problem is that Sosa did not get it, and she deserved dropped. What ọjà fún kìnìún àbí báwo ni Yorùbá ṣe máa ń pè? Ó náà jẹ́ kóun rà kìtàn lọ jẹun. For what Comfy did yesterday, for PS to go to her and be sharing people privacy with her is very demeaning. It cannot be negotiated. I will not.
Okay, Teflon, let me respond to you, John. Ma, Sherry,
No, wait. After, why don't we invite PS and hear from him directly?
Don't Sherry, Chairman, you are in line with what I'm thinking. Èmi ò fẹ́ ká castigate,
Exactly, because I still don't want to believe all of this.
ká má conclude on the further investigation.
It's better
Exactly. We can't be acting on
Aduke has stated her case. Let PS come.
No, Teflon, we can't act on impulse, okay? We cannot. If we do that, Adebawa gbọ́n àgbọ̀n nìyẹn.
No, I disagree, Chairman.
Let's hold on,
We are not acting on impulse.
Ẹ jẹ́ ká fọgbọ́n tẹ̀ lọ́rọ̀ yìí.
hold on. Ah,
We have been listening to Aduke all morning.
Yes, hold on. PS is for
We've been listening to Aduke all morning.
One sided story.
Listen, PS, PS is for us.
Hold on, Kuma, Kuma, you listen to one, Kuma, you're listening to one story.
We all even the host of heaven knows that. Yeah, even the host of heaven knows that PS is part of us.
Let's investigate, Ejo.
So if something has happened, okay, let's wait.
Let's investigate, Ejo.
Let's wait. He may have reasons for what he has. Let's wait and ask.
I might find out later.
Exactly.
Mo YouTube
Àwọn lè lọ́ọ̀dì conclusion bẹ́ẹ̀ yẹn now.
I might find out kò síbi tí wọ́n fẹ́ àjẹ̀dí.
Ẹ má bínú pé mo shut me off ATV. Mi ní ká drag PS o. Me, I'm still with PS 100. But do you know that? Okay, ẹ bá mi bèèrè lọ́wọ́ PS pé báwo ni voice note tájọ ṣe ní private, báwo ló ṣe dọ́wọ́ Comfy? Mr. PS said, Mr.
Gbogbo yẹn la máa find out.
PS told me he sent it to Comfy himself. Okay, mi kan ṣe bí mo ṣe wà yìí, mi like nǹkan ọ̀rọ̀ tí bá béèyàn sọ private, mi like máa gbé síta. Mo máa níbi tí wàhálà ẹ̀ máa dé kó tó débẹ̀ gan, máa yà ọ̀rá wà lórí ọ̀rọ̀ mi. I should have screen record Mr. PS when I'm calling him, but I don't want to do that. I don't want to drag him. But báwo ni voice note yìí Báwo ló ṣe dọ́wọ́ Comfy tí Comfy ló kọ́kọ́ play láàárọ̀ kùtùkùtù láàárọ̀ yìí tí wọ́n gbé gbogbo wa ṣépè mọ́ Fọlá, Madam Fọlá, ọmọ yẹn tó ń drag wa bí olórí burúkú lọ́dọ̀ York Daddy láàárọ̀.
That's very good. Wọ́n náà wò ṣe.
I have every record. Mi sọ wípé sọ mi ní kẹ má mi ní mo fẹ́ kẹ fọgbọ́n àgbà tó, 'cause me, I am not dragging him.
So please send it to me o. God will bless you. Èmi ò fọwọ́ gbàgbà kankan tó kankan ètò kankan.
I still stand by him. But with this, in public, I'll be standing for him and I'll be fighting for him. But in private, ó ti tán. Mi ò ní kẹ má wà one sided o, mi ní kẹ wà one sided.
Totally,
But on this, Mr. Percy jẹ̀bi. Kofi is not even at fault.
totally, very wicked,
Kofi ò jẹ̀bi ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mr.
very wicked.
Percy ló jẹ̀bi.
So what's the level of gravity of that? What's the gravity of that? What has he done? Sorry, but also
Let me just play it. Let me play it.
So this is the conversation between you and Pierce, right?
Yesterday, okay, this is it. Yesterday night, tí Kofi gbé picture of Mr. Percy, ó drag wọn gan. I saw the voice note and I called Mr. Pierce. I reached out to him. Care, because nobody that will be drag. Ó ní bá ṣe gbé dragging sára jura wa lọ. Irú èmi yìí, tó bá drag me, I don't give an F. Ìmá ìjọ tí bá ti ráyè, kò bá jẹ́ 1 year, mo bá tó ráyè, máa padà wá drag. But mi mọ bẹ́ẹ̀ lómi ṣe máa ń feel. That dragging is too much for Mr. Pierce.
Bẹ́ẹ̀ni.
Then I reach out to him.
Tí alára òru
I try to console with him. I try to reach, "Are you okay? Are you fine?"
Gbogbo ọbẹ̀ nìyẹn.
Gbà tó máa dàárọ̀ ọjọ́ kejì, mo fi bẹ̀rẹ̀ sí ní play voice note yìí lọ́dọ̀ York.
Ibi tówó ti ń jáde wá.
Ẹ jẹ́ n play ẹ̀ fún yín kẹ́yìn náà fi kẹ́ gbọ́, tó bá jẹ́ bí wípé ọ̀rọ̀ tó wà ní voice note yìí, tó bá jẹ́ bí wípé ọ̀rọ̀ tí ó dá. Let me just play it kí tó sọ kọjá ó.
Samu, ẹ káàárọ̀ sà. Lánàá èmi ò ìgbà tí mo padà sí online, network mi ò wá òkè. Ó ní mo tó rí gbogbo nǹkan tí kò fi tó yí everybody wọ́n ṣe. Even ó gbé lọ sórí Facebook, ó dẹ̀ sọ kó learn from ọmọ success because mi ò rí ibi tẹ̀ ti ṣe Comfy. Ìjà tó yí bèbèrè ń pè àtọmọ success òun ló ń pè. And since èmi àti ilẹ̀ ti jọ ń sọ̀rọ̀ lélẹ̀, ẹ bá sọ fún mi wípé maybe I should not fight for justice or I should fight for justice. So, even mi sọ fún mi Fọlábí lọ́gọ̀ pé ṣé ó rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? That woman was like that yesterday. Omi fẹ́ máa jábọ́ lójú mi. Mi ò mọ nǹkan tí mo lè sọ sọ́rọ̀ yẹn mọ́. I swear. Mi ò mọ̀ because Comfy is taking this matter too, too, too far. Too, too, too far. Because ẹ jọ̀ọ́, torí dọ̀nà, èmi ò fẹ́ bóyá kẹ́ ẹ ro nǹkan kan àbí anything o. Please, for God's sake, just ignore them. Ignore wọn. If you can do anything to them legally, you do it. But for you to now maybe thinking or no, mi ì fẹ́ ẹjọ́, mi ì fẹ́ tó bá jẹ́ pé ẹjọ́ máa jọ pé ayé lẹ́jọ́ ni, ìyẹn náà wà. Comfy ló sọ wípé bí ìlú tó wà yẹn òun lẹ́nu because for the defaming someone on social media, it's not acceptable. So you can, tẹ́ bá fẹ́ pè lẹ́jọ́, ẹ pè lẹ́jọ́, ẹjọ́ fi ìjọba kẹjọ fi bára yín kẹ́kọ̀ọ́. Which one I'm not sure she's amount to nothing where she is. So ẹjọ́ tó lọ ẹ má tẹ̀ ro nǹkan kan, ẹ má ro nǹkan kan. Ọlọ́run àtijọ́ ló máa ń gbé dájọ́, sísìn yìí ó máa ń gun flight lọ dá ẹjọ́ tó fẹ́ gùn. So tó
Okay, now how can I reach out to Mr. Pierce in this manner? Kó dàárọ̀ ọjọ́ kejì kí n máa gbọ́ lọ́dọ̀ Comfy. Mo wá pé Mr.
Hold on, hold on, hold on, Aduke.
Pierce. Mr. Pierce láwọn làwọn send ẹ̀ sí Comfy.
Hold on. It's a voice note that you sent to Pierce, right?
Ẹ nà ó.
And Pierce, did he respond back to you?
Ó àwọn ṣé kí mi ní play ti Mr. Pierce. Eléyìí ní Comfy ṣe.
Ah, chairman, you are not listening ni. Báwo ló ṣe dọ́dọ̀ Comfy?
If it is,
It was sent to see PS.
I am getting it.
PS gave it to
She sent that voice note to Pierce. My question is, she Pierce respond to
yes.
Ẹ no, Mr.
her?
Kuma, ẹ jẹ́ explain fún alára mi.
Because it doesn't matter.
Mr. Kuma,
It matters. It matters. Hold on.
Mr. Kuma, let me explain, please. Mr. Chairman, I sent this voice note to To Mr. Pierce.
Yeah, I understand.
And ìgbà tó máa dàárọ̀ yìí, Comfy ló ń play ẹ̀ láàárọ̀ yìí.
That I understand. That's a betrayal. I understand that. Now, show respond this here in a voice note.
Yes, of course. It is. I show him love. Ẹ tí mo show love, ó máa respond dáadáa padà náà.
Hold on, hold on, hold on.
Ṣé kí wá pé
So he responded. Hold on. He responded to you, which is good.
Very well, in a good manners.
Did he now the response, his own response, did he send to Comfy as well?
It was not played. It is only my own voice that was played.
You can see where I'm going to now. Do you understand? So he sent your own, but we are not sure if Comfy has his own response. But I'm sure you have his own response on your phone.
He did not play his response as long as my own voice note nìkan ni Comfy play.
Don't play. Ìwọ dẹ̀ ti ní pé ilé ìfowópamọ́ response you have it on ground. So let's wait for him. Let's wait for him. Let's hear from him. I'm sure Foladilo knows that Foladilo can reach him as well. I'm very sure of that. So let's wait for him. Let's hear kí ló rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ tó fi send. You have not said anything wrong.
Chairman, Chairman, ẹ ní believe mi ò bínú sí Mr. Pes o.
Good.
Ibi tí mo bínú ni pé wọ́n ní wọ́n gbé voice note ẹ lọ sí ọ̀dọ̀ àwọn York. Àwọn èèyàn wá ṣépè fún àwọn ọmọ wọn. So mo fẹ́ dì pẹ̀lú wọn bẹ́ẹ̀. Tí bá get wọn, tó bá jẹ́ fake ID ní York ló máa bá mi lẹ́jọ́.
So you have not said anything wrong, very wicked at all, in what you have just played. Oh, in what you have played. Oh, no, I don't. I think you have just acted in brotherly love. So I've not seen anything towards
Chairman, Chairman, tí mo bá pè yín tí mo sọ ọ̀rọ̀ fún yín nípa ẹ dúró, tí n bá pè yín tí mo sọ̀rọ̀ fún yín pé à èèyàn kan o, ó ń sọ̀rọ̀ yín o, but ẹ má take it personal o, ẹ filẹ̀ o, kìíní kan o, kí ó wá di pé very wicked ó wá pè àbí ó send owó sí mi
Yes. Yeah, kó wá gbé síta. That's betrayal. XYZ. Yeah.
Chairman náà máa ṣe bí tòótọ́ kẹ̀.
nítorí ẹ̀ chairman wa like ní pé ẹ̀yin wá gba ti very wicked, ó wá jẹ́ pé ẹ̀yin wá send ẹ̀ sí very wicked àbí kẹ́yìn send ẹ̀ sí very wicked, kí lẹ feel pé ó máa ṣẹlẹ̀? Ṣé ẹ feel pé kò ní dùn mí ni?
It's a betrayal now. That's what I just said. It's betrayal. Oh my, of course, we are. It's a betrayal. I understand that. But the thing now is, ẹ jẹ́ ká bèrè kí ló tó fi ṣerú ẹ̀. Why did you do that?
Ṣé owó tó send sí Kofi tí Kofi fi like ẹ̀ ni ó fi ṣe nǹkan tó ṣe yìí?
Shama, I just want to say something before I leave. The message
Because I don't understand.
for me, Aduke, what you said here is not bad. It's a normal thing.
Yeah, Aduke has not said anything wrong.
These people, they are looking for something to drag. You don't even need to feel bad.
What I'm going to say on this issue is trust no one.
They don't even sound about that. You understand?
Trust no one.
But yeah, yes, we understand. We understand. Trust nobody. That is why you know these things I be telling people. Don't even be sending message to anybody or anything.
Exactly.
What pain me pass was the response that Mr.
Be good. Because everybody is looking for something to drag and something to talk about, but they are looking for content.
Pierce gave to me back. Nǹkan tó dùn mí nìyẹn, chairman.
So you have to be very careful when you are doing things like this.
Chairman, nǹkan tó dùn what pained me the most was the response Mr.
True, I swear.
Pierce respond back.
That Puff Daddy, that be Puff Daddy, I don't know.
The
Mr.
That one is looking for
Pierce
responded.
people to talk.
said to me back that wọ́n sọ fún mi ìgbà tí mo pè wọ́n láàárọ̀ tí mo gbọ́ voice note yẹn lọ́dọ̀ Comfy tó ń play ẹ̀ lórí show York gbogbo wọn tó bẹ̀rẹ̀ sí ní defame tó ń bú. Mo wá pe Mr. Pierce, mo wá ní, "Mr. Pierce, kí ló dé tẹ́ ṣe máa ṣe irú nǹkan báyẹn? Tí how will you feel tí bá forward gbogbo conversation èmi àti yín sí somebody that is dragging you?" Mr. Pierce now told me back that is Comfy a baby? That thing that is in that voice note is nothing. When she send it to Comfy, is Comfy a baby? Why will Comfy go and play it outside? Comfy should be able to know how that is. Somebody that is so devilish that even at all this voice note is a good voice note, they still turn
Tó bá tẹ̀ jẹ́ pé nǹkan tó worse jù yẹn lọ, bó ṣe máa rí rèé.
That's just it. That's just it. I was now like, that one, kíní yẹn dùn mí gan látọ̀sán. Yeah, ẹni ṣe pé Comfy About you. How will ó dùn mí, I can't stand it. But it is what it is. We move. Ajé.
Nǹkan tó tiẹ̀ ń dùn mí ni pé Mr. Pierce is among us. Why should you do this to our own circle here? Why?
Ẹ jẹ́ kí African TV àti chairman tó fẹ́ jájọ́, ẹ jẹ́ kí wọ́n dá. Ẹ jẹ́ kán dájọ́. Kán dájọ́. In fact, ibi tó wá dùn mí, PS tó wá ń dúró nídúró wípé tó bá jẹ́ tí PS tó wá ń bínú, ṣé ó yẹ kó máa bínú sí sẹ́mi tí mo ní voice note yẹn àbí kó máa bẹ̀?
Okay, very wicked. Very wicked. Very wicked. Ṣé ò ń gbọ́ mi? Ṣé ò ń gbọ́ mi? Very wicked.
Mo ń gbọ́ yín.
Okay. Ẹ fún mi ní 3 minutes, everybody, no interruption.
Èèyàn túrẹ̀ ara yẹn ilẹ̀ ń wa lọ.
Now, first thing mo fẹ́ sọ, kí ló wà lọ́kàn everybody?
Àbí wèrè níyìn ni?
What is everybody thinking? What everybody is thinking on this subject now is betrayal. PS is a betrayer. PS has something to do with Comfy. Is he playing us? The bottom line, the fear. And I understand that. Now, saying earlier, what I'm going to say again is overemphasize the issue. Time reveals everything. Because if what we are thinking or what the sensation is fixed one, you would have injured an innocent man. Look at it like this. It has been from all corners. And maybe, let me pretend to give you one excuse. I'm pretending. He Comfy or Comfy called. And he said to Comfy, what you did? People are calling me. People are calling me, saying this to me. And he takes that voice note to show her that what she did is very bad. I said, I'm pretending, just trying to give a reason why such would have been sent. We don't know. I don't know the relationship between the two of them. In this movement, we have made friends and friends have turned to enemy. Maybe they were friends until Comfy decided to turn the other way or he turned the other way. So for the old relationship, he may have sent the voice note to say, look how far you went to try and destroy or damage me. People are calling me and telling me these kind of things. That's for him. I'm not saying it's a good or bad guy. Up until today, I've been a good guy in the movement for justice. So I'm not going to use because of voice note, which came from somebody who should not have even played that voice note. Because if Comfy and Pierce were in good terms, if we want to take Pierce as a betrayer, then Comfy would not have played that, because Comfy would cover the betrayer, meaning they're on both level. So Comfy playing this again is for her to feel good and to scatter us. And if Pierce is a betrayer, we will know when we take our time to understudy everything. If I have the power, I will say, please, don't talk, don't play this thing. Let it be an eye-opener. And I've said this in the past. Everybody carry your own cross. Nobody invited me here. Nobody invited you here. So if anybody betrays you, don't start crying. Because the people who killed MOHBAD, they are not sleeping. They have gone to Babalawo, Iyalawo, Omalawo, to the judge, to the police, to everywhere.
Africa TV ló sọ
So don't think that we are riding on a very easy road.
ọlọ́run olè
Your father, your brother, your mother is a suspect to betray you because you don't know who they are paying to distract, to destabilize justice.
ògùn yín ló gbàgbé ògùn ló ní kẹ́ máa tírè ara yín
And I'm not saying PS is a bad man. But since this fear has come up to us, he's a very staunch member of Justice for MOHBAD, as far as I know.
olè oníjẹ.
And I will not use because of one audio Played by one enemy camp to begin to defame or castigate him. I will take my time to investigate. Everybody should do the same thing. Time will reveal. Don't let this numb not pocky person, because if you want to blame PS, blame the one that is playing something that was in confidence. You and I talk, and maybe I'm trying to make a point to you that look what you did. You did very bad. People are calling me voice note, and I send it to you to prove my point. And you go and play it in public. That's the illegality of that lady. To show you the wickedness of that piggy lady. This is a lady who has been trying to destroy PS. Prime Boy checked her. Prime Boy put her in her place. She still did not have the shame to shut up and pack up. And she's digging and trying to find every other way to destroy PS. And if we continue like this, we will help Piggy to destroy PS. We shouldn't be talking about this. We should talk about people who are trying now very hard to destroy Ada, to destroy Bankole and Smith.
Ṣé ló ń pè pígì?
That should be the focal point, knowing that we have people who purposely want to turn A into Z.
Olè ń gbogbo yín olè.
People who will tell you that they were not sued. People who will put fake money in your account and use it as affidavit to go to court. People who will come and tell you that Bankole and Smith has destroyed the movement when they have actually followed the law. People who don't want us to follow the law. That's what we should be focused on. But as you can see, Miss Piggy is an original, born from hell, evil person. Because if you look at it any which way, I send you something for whatever reason, and you make it a public affair. Look, if Pierce called her or she called Pierce, maybe they were trying to settle something. And now, being wicked and evil that she is, she decides to play another game. Can you imagine the stress and frustration that Pierce may be going through right now in his life? Can you imagine the disappointment that you spend your money, you spend your time, you show love, you contact people, and you put everything to make sure that things are done right, and people are stabbing you? So if we continue in this language and he's listening to us, can you imagine his mental frame of mind? So let's be careful how we promote certain things. Not everybody is tough like Very Wicked. Not everybody is tough like Supreme. Not everybody is tough like African TV. Some people came from a simple, normal life. If you continue like this, how do you expect peers to feel without even knowing the real reason why they spoke? Make we dey take things slowly.
Ọ̀dẹ̀ ní í sẹ̀.
Everything not be for social media and everything not be for talk talk now.
Láti ponú.
Let's bash it now. Let's scatter it now.
Fowó ra ìka. Ẹ̀ lẹ́nu ọ̀rọ̀.
Because the man has spent money, time, love, lawyer in this movement. And the least we can give him is the benefit of the doubt until otherwise proven. I beg you now, please. That's my submission. Thank you.
Bẹ́ẹ̀ ni owó ni o.
Sherry, African TV, I have there is one certain reason that makes me love Mr. Pierce and makes me feel like I know Mr. Pierce is the kind of somebody is a voiceless human being. And I want to be the voice. As I did so, I be voice for whosoever that is voiceless.
Pé báyìí kẹ́yìn tẹ̀ ẹ̀. Tó ti
Ẹbí
I know he's a voiceless human being, and I wanted to be his voice because I
promise ẹ kóun máa fẹ́ ni.
his voice.
Hey, wàhálà. Àbí ó ní is a voiceless person, òun dẹ̀ fẹ́ bí ìgbò.
Ẹ
Hey, ẹran ti kú sílùú àìlọ́bẹ̀ o.
àwọn ni voice. Àwọn ẹrú.
Ah, ah. Èèyàn ní kẹ́ fòun sílẹ̀.
Àwọn ẹrú owó.
Ibi tó fẹ́ wúlò lọ, ẹ̀dẹ̀ tún yìí mi ìgbọ́rú ẹ̀ ní ọlọ́run.
Oyin sì kọ́ fowó àdúrà owó tó ná fún ẹ kọ́ fi ilẹ̀kẹ̀.
Ah ah.
Kọ́ gbà mọ́ra.
Náà ni.
Wàhálà. I want to be his voice. Hey, Sister Temi, come and be my voice. Yo. Ẹ máa rẹ́rìn-ín sẹ́. Ẹ jẹ́ a máa gbọ́ lọ wàhálà.
Is fighting for true justice. And there's one thing that makes me like Mr. Pierce so much, that which we need people like that in this justice for Mohbad.
But please, Aduke, can I ask you a question? Does PS come on? Does PS come on platform? I've never seen him coming up. I've heard a lot about it.
No.
Okay, that's the issue.
That
If PS cannot come up, hold on, Aduke. If PS cannot come up, from the submission that Aduke took his her time to narrate to us after a long this thing before she was allowed to narrate it. If PS is not coming up, and Aduke has spoken to PS, as she has said, and that was PS remark that is Comfy Omodenia.
Check there.
I was expecting, or I think maybe they didn't hear the beginning. I agree with what they have said, Chairman and African TV. But if they have been on, PS has said what he wanted to say through Aduke. I expect us to say that PS should pick his friends. It cannot be dilly-dally. It doesn't work. From what Comfy took him through yesterday, he is not the person that's supposed to be dilly-dally. After the money, time, and love that he has spent, that person, Comfy, took him to the cleaner by exposing his privacy. That woman that spoke to him, that left voice notes, which it has been revealed, will never trust him. And we understand what African TV and Chairman are going to say or have said. But yes, it's not coming on platform and it cannot be going up and down. I really appreciate Aduke for bringing it up because it makes me understand. I was wondering why Prime Boy gave Kofi that damnation. Bring everything. I didn't know. Now I knew. Now I know that it was African TV. I mean, sorry, PS that took care of Prime Boy issue, which is good. So if Aduke did not bring it up to the platform, I will not know. I will not know. I will not know. I was just wondering before who paid. I thought it was them 1 point something million that the people raised that took care of Prime Boy issue. So sometimes, like Sosa was going to say, Sosa is wrong. Sometimes it's good to bring issue to the platform, especially if it has come to this. If Aduke keeps on privatizing with PS, we will not get to the truth. PS is not coming up. Aduke has stated it, and she has even spoken for PS. I don't know PS, but I will not even
Oh, see, African TV Nation, Sakuma, I love
I will not trust PS. I will not trust PS 100% anymore.
Sakuma, Sakuma, Sakuma. You know what? I love your submission. I really like submission, but the reason why it's me host for Alagala Milale, I don't host myself is because I wanted to caution myself. Because if I should host and play that voice note lórí live streaming mi fún ala tí mo dẹ̀ analyze it, I go enter Mr. Pierce. Ma wọnú. But I wanted to caution myself for the love I have for him. I swear to God Almighty. And you know what, Sister Chairman àti African TV, tẹ́ ẹ bá, if you people do not come back and solve this issue, tẹ́ ẹ bá come back láti solve it, bóyá tẹ́ mọ̀ pé wèrè lèmi ń tèmi. I'm using this thing to respect him.
Àmọ̀ yẹn ìtorí ẹ̀ làwa ṣe tètè dá sí.
I just ìtorí ẹ̀ mi ṣe ó sì fún alára lára mi, mo ṣe ní jẹ́ bọ́ síbí.
Wọ Ọlọ́run á pọ́n ẹ lé, Ọlọ́run á pọ́n ẹ lé,
Very, very, very wicked lady.
Ọlọ́run á pọ́n ẹ lé.
Don't worry about this thing.
Ọlọ́run á pọ́n ẹ lé. Why this anything?
Gbogbo ẹ̀ ọ̀rọ̀ máa sọ̀rọ̀ tó bá yá.
A máa investigate.
Ọ̀rọ̀ máa sọ̀rọ̀.
Ìwọ jókòó lé for now. Jókòó lé for now, jọ please.
Supreme, Supreme, Supreme.
Ó dà pé Supreme wà lọ, ó lè wà lórí ikọ̀ bẹ́ẹ̀, ó lè wà lórí ikọ̀. You know, she.
Bukky Jesse tiẹ̀ ń play kíní wọn.
Hello, hello, hello.
Bukky Jesse ń play fídíò yìí nípa
Imagine tí Bukky Jesse bá
Oya, oya, extreme, extreme.
Àríwá kí mi káàárọ̀ kan máa lọ kùtà. Ó sọ pé ó wá communicate pẹ̀lú òun, ẹ jẹ́ kí n sọ yẹn báyìí fún yín. Kí la fi fáwọn débẹ̀ tó lọ make up story yẹn? Àrífà yẹn ni gbogbo yín wò. Ẹjọ́ gbọ́dọ̀ tó sọ. Ẹ tó lọ gbé yàn wá. Níjọ́ tí mo ti gbọ́ voice yẹn báyìí táwọn ní tó máa gbé voice yẹn kiri. Wọ́n ti rí yín. Wọ́n ti rí gbogbo yín tán. Àrífà tó lọ gbé ẹnìkan wá tó kọ àlà sóhùn. Tó sọ pé bí Elégùṣì, ó sọ pé kó wọ́n máa sọ̀rọ̀. Wọ́n ní kó wọ́n lé ìmú price òun. Àrífà tó yẹ kó fẹ́ ṣe wedding gbà yẹn. Tó wọ́n wedding yẹn wá dáwọ́ wedding fún òun. Ọwọ́ á yú sí gbogbo yín. Ẹ lè imagine. Àti ẹ̀yìn mi ò ti tọ́ sáré fọwọ́. Àrífà bá kí mi káàárọ̀ àwọn òta. Ní nǹkan tó ṣe yẹn. Aláìjà fún justice, kò dẹ̀ lọ gbéyàn kan wá, oní kó wá sọ pé ẹ Elégùṣì ń bẹ̀ òun, Elégùṣì ní kó wá sọ̀rọ̀. Ó ní make it make sense. Ẹ wò bàtà lọ fún inquest náà. Ó ní wọ́n rí mọ́tò Elégùṣì dé níta inquest. Àwọn èèyàn wá gbé kiri pé Elégùṣì wá sí inquest, mo ní ta ló sọ wọn lárí fá. Mo ní make it make sense. Kí Elégùṣì wá wá ṣe ní inquest? Báwo lẹ́yìn people yóò ṣe ń ronú báyìí just because they want you to be giving them money? Ìyá ilẹ̀ ilé ìlọ́wọ́. Ẹni tó ti parọ́ kan irọ́ ló máa pa fún yín just to be relevant, just to collect money from you people. Ìgbà wo eléyìí o? Continue, my sister.
Okay. So I'm going to continue now. Sorry, I got distracted. Let me play on some. Or should I send you the recording? Maybe you don't want to, or I should go ahead and play it.
The recording is not editing. The money they stole, you have told us about what. That is the main thing. You see how just their voices, it's irritating me. Because I'm just wondering, how can somebody's child die? You all came out that you want to support this man. At the end of the day, look at the inquest they scattered 2 weeks ago. Up till now. Up till now. Just because they want to be milking the public. Ọmọ adáwó. Báwo la rí fáṣẹ máa sọ pé àwọn fẹ́ gba lọ́yà fún Mohbad? Ṣítù bàbá ló ń ṣiṣẹ́ fún. Àwọn olówó àwọn people yìí náà. Ẹ fẹ́ gba lọ́yà fún Mohbad. So àwọn ẹ̀rìsì kan tún máa dáwó fún ọ. Kọ́ máa dáwó fún ọ. So what is happening now, my sister? Have they still Okay, go on.
What they are now asking them?
What is it?
Okay, so right now, what they are doing is like at some point they stopped talking, and what they came up this morning on a platform where we were on the York Daddy's platform, one of their people, Papariano, was on the live, trying to defend. And we said, okay, we need you. I showed him, he was just being so defensive. He was saying, no, show me. I showed him. I said, please, can we see accountability? And he dropped and left. We need the account of this. You people should bring the statement of account. One of the other person, the IT guy, he calls himself, after parabolating and going around showing his house and everything, we see asked him, can you call Adenike, Aries and Co to speak with Ada to bring out statement of account? Yes, I was to play you Ada Universe's voice record. Yes, while she was speaking to that woman. I meant to that one.
Okay, play that one. Play that
So none of them have been able, I'm searching for it now. None of them have been able to defend their boss. They keep running kati kati koto koto round. So I don't know why. Don't know why.
The money ló ń Sọ̀rọ̀ yìí.
Defend themselves, but they not So let me play this one.
Ada Foundation is an organization.
This is one of the voice recordings. I'm going to let me increase the volume. Sorry, please hold on.
That me, Ada,
I'll play it again. Let me start from beginning.
If somebody tell you, Tina, that me, Ada, is not fighting for justice, me, Ada, is not fighting for justice. You self go sit and say, yes, I am not fighting. All of you, I do. No, put account number, put account number, bring number complete. Put account number. Including you that is put account number. Now they don't put for this account number. You sit turn around. Say, I dey use am chop money. If I don't put on the go, I don't put account number. I dey say put account number. Put the account number, people forget money for some. Now we no go get farm. Foundation was existing before Mohbad died. I did not touch shit.
See, she lied there. Money, lady, stop Stop it, lady.
This is money.
She said something now. She said the foundation was opened before Mohbad's death. But she's lying because I can see it when you showed it now. She opened that foundation in October. Immediately Mohbad died. So she purposely opened that foundation to scam people, to milk the public, to make money from the public. But she lied that the foundation had been opened before Mohbad died. Continue.
Thank you.
The last batch. That last batch we will still be your support without your support. I don't carry the person give me this video. I don't say I give all the old people. I go say I give it, I give everybody, give everybody, they go see see. Thank you. Continue, Tina. It's only God that can bring somebody down. But let the thing what I do, I get motive.
So second one.
If somebody tell you, I'm calling you to tell you to continue, Tina.
This is the second.
That's what I'm calling you for. Because I heard you say she call me. I dey call you to tell you to continue. Because just keep it up. Don't stop. Continue. If your hands are not clean, you will feel. But once your hands are clean, you will not feel. EFCC is involved. Report the foundation. Now, why are you making noise on social media? And EFCC no dey work for Nigeria again. And you take a foundation and open overnight. For those of you wey dey say they take because of Mohbad go open foundation, that foundation was existing already before Mohbad died.
You are lying.
And they don't want to bring foundation. No. Now the lawyer said he wants the foundation, that public cannot just come and hire him.
Open the foundation to scam people.
And the foundation will stay. I will do the fee.
Look at how she's lying with her full chest.
Ojú chest náà lè fi máa ń láì. Tí ò pè.
Let me play again. There's a part you should take notice of where she said that the lawyer advised them to get that they need a foundation.
I heard it. I heard it. So which lawyer told them they needed a foundation? Is it the Bankole and Smith?
Supreme ṣe ń gbọ́ o. No.
Bankole and Smith, ó máa lulẹ̀ ni. Gbogbo yín máa lulẹ̀ ni. The lawyer told her to open the foundation so that they can scam the public together.
Ọlọ́run adájú kí o Ọlọ́run. So, can I go ahead and play it?
Go on, my sister. I'm listening.
I took it back a bit so you can hear again.
I'm calling you to tell you to continue, Tina. That's what I'm calling you for. Because I heard you say she call me. I dey call you to tell you to continue. Because just keep it up. Don't stop. Continue. If your hands are not clean, you will feel. But once your hands are clean, you will not feel. EFCC is involved. Report the foundation. Now, why are you making noise on social media? And EFCC no dey work for Nigeria again. And you take a foundation and open overnight. For those of you wey dey say they take because of Mohbad go open foundation, that foundation was existing already before Mohbad died. Though. And they don't want to bring foundation. Though. Now the lawyer said he wants the foundation.
My sister, is there any other thing you want to play for us? Because
Yeah, for this one. That's it for now. That's it. That's the key one. That's it for now.
I hate that girl with passion. I hate her with passion.
It's kind of like but the key points. You have gotten the key points. So
You know what, my sister? You just keep watching over them. You know? Put your eyes out there. Yeah.
Whether bóyá a lè lọ church. Ẹ wo, mo wá wẹ̀ o.
Yeah, thank you, Mr. Oluyemi.
She doesn't put account details. You see it here. So let me quickly jump you fast to the current post of Mohbad. She doesn't have anything that has. You see now she has stopped posting too much of Mohbad. Okay, so this is Mohbad's own now. This is a day ago. She didn't put.
She didn't put the account again because she has been exposed.
Yes. So this is all her comments. There's no account details inside. So what she usually do is this other Ada Foundation stuff, she puts account details inside. So now let me take you.
Hey, ọmọ Igbo tí wàá lù wá jìbìtì. Ọmọ Igbo tí wàá lù wá jìbìtì lórí justice for Mohbad. Ó wá lọ mú ọdẹ́kùn, ó pè é ní sànù, ó yẹ fẹ́ wá jà fún wa, àṣẹjọ fẹ́ wá jalè ni.
Oh, so this is it, what they keep doing. For me, I'm now looking at it that could that be why they were delaying since September that they were involved till May? Because if you notice, there was no progress. It was always extended. They keep screaming, you are not doing what we want. You see, this is another post. This was 3 days ago. 3 days ago should be on the 16th, right? I will show you. This is it here. She has stopped putting, now she has stopped putting personal accounts.
She's putting people. So I'm asking a question, my sister. What is this account for? Because she's not even supporting justice for Mohbad. So where is the money going to? Who is having the money? Is she putting it in her pockets?
I don't know. And according to her and the people who contributed, she said her lawyer is taking 15 million. Someone testified that they contributed the full 15 million for the lawyer. So our people, the public, I will play one where Papariano was saying they paid 5 million, who will pay the remaining 10 million? I will play where she now said that she had paid in two batches. They had to pay three batches. They have paid two batches. So maybe 5 million, 5 million is minimum of 5 million. So on this page where I said, if you go on the search engine, you click on Polaris, you type Polaris, because those are the banks she uses, Polaris and PayPal. When you search PayPal on a Facebook
Ah, ayé mà níkà o. Òun lè ṣe pàkọ́ bíi tiyín.
So this is it here. You have Darosha arrested, blah blah blah. She gives false headline.
That's what she does. That's why I don't watch her. She gives false headline every day.
So see it here.
Donate for Mohbad here. Ayé mi o. Ayé mi o.
She has these are Wazobia PayPal accounts here that they should pay into.
Ah, lórí òkú ọmọ lọ́mọ.
Polaris account. You see now, all these are about Mohbad. Karima is supposed to be blah blah blah. See,
And she's putting a PayPal account.
This is a new PayPal. If you open it now, you can't access it again. She has closed it down.
My money is going from platform to platform.
They shut it down sharp. Even her web page, she has taken down that profile picture she has on Mohbad.
Hey, dragging Ada Universe. Wahala, wahala, wahala.
She has put it plain on her website page.
Hey,
What she did was she created Ada Foundation after Mohbad have died.
this God of Wunmi, your God strong oh. Wunmi is not even fighting you people.
She registered a normal Ada Universe TV on the 5th of June.
People are fighting yourself.
That was when she registered Ada.
Hey, my moly.
So in a way, she gave birth to foundation after Mohbad's death.
Wahala.
And in a recording that we played, she even still said it, that people were asking her for account, account, the foundation account, foundation account. And I made statement that if you are doing a business, just like when you advertise this property thing, and I ask you, can I have your company account? Do you need to waste time? You will give me immediately back.
Yes.
But at that
She was saying they were asking her, asking her, asking her, she has to go get it. So I added one and so I said, for you to do that, that means you did register on the 9th.
Ada hold you anything to give you a company record, as in
Before you can have a company account, you should have registered your company because you submit that at the bank.
go for the account to make una bring
So, pardon me, I will show you that one too.
And you, sorry, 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 my sister.
breakdown. Una no bring them.
And to think that these are the set of people that are going against justice for Mohbad and they are telling people not to contribute into GoFundMe.
Hey, wahala not too much like this. Hey,
Àṣẹ yìí ti gba over half a million pounds. Ah, Ọlọ́run àbíyín.
lie lie.
Go on.
Olodo was Olodo.
So this is it here.
Nothing Olodo.
All these are posts of Mohbad. Everything post of Mohbad. You will see again.
I don't care.
You see now.
All I care, you can drag yourself to buy.
Ada Wazobia Charity Organization. She puts three accounts there láti máa gba owó.
I don't bloody care.
Ibo lowó yẹn wà, ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀.
But it's a lie. The money have no idea of what she's talking about.
So this is another one. You see, this is it here. If you scroll down all her page like this, like I showed you search engine, it's all about Mohbad, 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 and it has to do with the accounts.
But I don't care, like I said, just keep dragging yourself. Just keep doing it.
Hey, wọ́n lọ.
This it has to do with the bank.
Give it more volume.
It has to do with accounts.
Give it more volume. Make it louder.
That's what she keeps doing. But let me juggle you straight. So see now, this is another one I'm showing you.
Una go kill yourself one by one, one by one.
This is 13 weeks ago. So this is what she does all along on all her posts.
You people will eat yourself and eat your flesh.
Even on YouTube, she talks about Mohbad and she's not generating from there.
You not see birds of the sea to come and eat una flesh.
Let me show you one of the accounts.
You people will eat your flesh yourself.
Hold on, please.
This the flesh that you wanted to eat from an innocent
Please, I'm taking it down because of
Hey,
widow and her child. People will begin to eat because people are vampires.
ayé mà níkà o.
Now you are sucking each other's blood.
So this is our other Facebook account, Kasala News TV.
Not that I care.
You see it here. It says Kasala News TV is a
Dragada, draga,
A division of Ada
division
draga, but just for the record,
Universe.
Thank you very much.
Molly, you are lying.
Inside here too is about Mohbad as well.
You could just say you have no idea.
And this guy, Yul Edochie, is nothing like PayPal or foundation or seeking, soliciting money for a foundation.
You people are not businessmen and women. Go and ask what it means.
If you're a foundation, I believe that you should, on this one too now, she has stopped putting details like that. She stopped it. You see it? She has stopped.
Naomi, the hand, the hand, the hand.
Even on her Kasala. But I will show you inside Kasala that she still posts.
The way you were lying on me, you have taken your lying tongue to one of you people.
Abájọ tó ń béèrè accountability lọ́wọ́ bàbá Mohbad. Ó lè ló mọ ẹsẹ̀ olè tọ̀.
Ole, ole.
Ìgbà tó yẹ kó lè wọ́n jalè lọ sí béèrè accountability.
Let us help you to loud it. Ole, ole, ole.
So this is it here.
Ada, they say you are ole, not me.
You see all her posts here on even the they are reporting me, oh, they are reporting me.
Oh. Naimoli said you are ole, original ole, ole.
And wọ́n ti remove Naimoli.
Everybody that comes to around Baba Mohbad is ole.
They are reporting me.
Wọ́n ti flag Naimoli.
But the question is why?
Lẹ́yìn.
Okay, so I'll block my camera. Let me block my camera so that way I cannot be recorded.
I have not seen anybody that went to go and support me,
Let me.
Okay, you know what?
and then they came out and they are shouting, oh, they follow the person because there is no money.
You know what? If they remove you here, tell
Wunmi doesn't give anybody money.
okay, I will tell Grace to give you my number or give me your number.
She needs money to take care of herself and her child.
I will call you on phone. Wọ́n máa sọ lórí phone.
But you people, cheap, rogues, rogues.
We don't need to see the updates. Just come and talk on phone, please. Let me take you. Hello?
According to now, ole, ole, Africa television come, ole, ole.
No problem. No, you can leave me for now. You can leave me for now. I will show my.
Okay, continue talking.
Lady Harris come, ole, ole.
Let's go to the money.
Today you are shouting ole for Ada.
The money, how do you know about the money they spent?
Ada wey carry 1 million give you now.
But that money, so what happened was after I now asked her that question that she refused to answer.
Ada that gave you people 1 million to fight with me and fight with me.
So I showed someone the day she opened the
Hey, wahala, wahala,
Nay,
foundation.
wahala.
Nay, please hold on. Can you see what they're doing?
This kind of wahala not too much like this.
Because Nay was showing every of their àṣírí.
Eh.
They are now flagging her. They've reported that. Kó má bàa show ẹ̀ mọ́. You can imagine. Go on.
Okay.
Hey, thank you very much.
Not that I care.
Thank you. They've been doing that. They took down my other account. So but I will get it to come back later. So the thing is that she has on Kasala TV. I will mention all the pages.
Not only account, you both should take out each other's eyes.
You can all go there on your own.
Yes.
There's Kasala TV.
Account is too small.
That's Kasala News TV.
Remove each other's teeth. Shebi I hear say una dey go juju now, go and buy each other, take each other's name to una native doctor.
Then she has Ada Universe TV. She also has Ada Wazobia Charity Foundation.
Justice for Mohbad.
Hey,
No be una pikin buy o, but na una dey go native doctor.
That's her foundation page.
It is well.
But the truth about the foundation page is that she only posted once to solicit money.
Bitter soul. Somebody husband die, na him go kill the wife, kill the pikin. Yeah.
Once to solicit money for foundation.
Look at where it's landing you. Ada, look at where your wickedness towards Wunmi has landed you.
So, and she has another one, Angela Gist Me TV. It's all about Mohbad. She puts account details there soliciting money. It's always all about Mohbad, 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 Mohbad. She puts in there. So I looked at it, I said, if you're a foundation, you should not be restricted to only Mohbad's case.
Okay.
Because you said you are into humanitarian life, like you take your people, your foundation. So your foundation should solicit in general, not just about Mohbad. So why I was not calculating is that she gives wrong narrative, headline.
And see her mouth to the sweet.
People are so, you know how people behave on even Instagram, just headline, caption. They don't read further messages.
exactly.
Start saying she sends out that, then make sure that somebody calls her or she calls someone, then they start talking on things that don't really, because I had to play a recording was for other people that were saying, no, she's talking about it. I said, okay, let us play it together. While we were playing it, I might forward you the video of the one we played, so you go listen there because of some. So I listened and I was like, this thing doesn't make sense. You're giving a wrong caption. So people see that you are working. They think you're working. You're really investigating and giving them information. So they will keep crediting. So there's a woman that told
Is it only Ada that is giving wrong title?
me that she paid the foundation long before Mohbad had died.
Good for Ada sef, because that thing sef dey vex me. You all give title that has nothing.
Anyone can go to
Hey, you don't buy. Hey, you is begging me. May is did this. Yeah. Did the Austin native doctor Hey, they have turned the Austin load outside waiting.
cac.gov.ng. It's showing there, registered 9th October 2023.
So she registered the account when Mohbad died just to scam the public.
I'll come back to help you. Your own people.
Definitely. She registered after Mohbad had died, which says 9th October 2023. So, and let me quickly do this. I'll take the camera down. I will show you where it's been searched so you see it.
Nehi, nehi.
And others too can go.
See as e dey sweet your mouth, your lies.
You can go on Google, type cac.ng.gov.
See as e dey your mouth dey pa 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 pa. You are not the first, neither will you be the last.
CAC, sorry, .gov.ng.
Where is Soma Naimoli?
You will see it as well.
Where is Soma?
And search in Ada Wazobia Charity Foundation.
It is you that they have employed again. Soma do pass you now, pink cap.
It's going to come out and give you the date she registered.
Soma analyze picture total with me sef we can't tire. E don do.
So before we go to the part where this is it here, Ada Wazobia Charity.
At the end of the day, all na lies upon lies.
She registered on the 9th of October 2023.
Darosha girlfriend became Wunmi. Hey, look at her, look at Wunmi.
So she purposely registered just to scam people, to collect money from Mohbad.
She did not go to the station. Look at Wunmi. She's talking to Mama Mohbad here.
Ayé mà níkà o.
She's telling Mama Mohbad what to do.
So I will show you, I'll go down to that page.
At the end of the world and lie.
While I was searching, so I had to start searching while we were searching because the woman commented.
Today we not dey hear Soma again. By the time the camp discover say the girl that Soma told them that is Wunmi is Darosha's girlfriend.
The first thing I showed was just that stuff. So the woman now commented, she just went on a certain platform saying, and then she told me that she had this foundation before Mohbad died.
They don't relocate her to back of the room. Now Naira Marley is on board.
I remembered we contributed money inside her account that about 15 million for the lawyer, blah, blah, blah,
Naira Marley is the new girl in the block. So,
15 million.
blah, blah.
Ah, ayé mà níkà o.
Yes. So what Ada
Lórí ọmọ lọ́mọ.
15 million.
Universe, so what Ada Universe did is this.
Ada Foundation get 15 million. So wetin happen now?
On Sunday that I asked her that question, Ada Universe rushed to go remit her money in the UK as at on the 15th of October 2024.
Then she be the mother of the pikin. Went by 15 million indeed. Just listen to her mouth.
And that's where we saw that 632,000 pounds.
Tema don disgrace you.
I will show you now.
Shut up there. Shut your mouth.
632 what?
Thousand pounds, under 632,000 pounds. So I keep telling our people, turnover.
Your own people.
What does turnover mean? It means what you bring under 6
Wunmi people sef did not even have time to analyze it because Oluwatosin don tell them say if anything una talk, make they bring.
this year, 2024. And that was after, let me quickly take you down that date.
Yes, una bring video. There is a video Wunmi was buying Mohbad.
That was after I asked her that, I showed her that account.
Yes, take it to the police, take it to the press, take it to the world.
This is it here. Look at it. They said full account submitted.
Don't come and tell us without any evidence.
Look at it, 15th October 2020.
Now they are fighting themselves.
3 days ago. Yeah.
Yes. And we asked her a question on the 13th, which was on Sunday.
Hello. Wahala not too much like this.
We asked her the question. I asked her the question on the 13th. I showed her that account where you have Solomon Francisca Ada Universe.
Just look at mouth.
So I said, Madam, your public have been bullying Baba, shouting that they want accountability. Ma'am, can I see the account of this? I need the accountability for your for this your two Polaris accounts and also the PayPals.
Where is the accountability for the GoFundMe?
And I learned that you also have a GoFundMe as at last year. Can we have the accountability for that?
Just imagine the audacity, the nerves.
She muted. She said she wasn't going to answer the question because she told the host that she was leaving.
Can we ask the Ada Papa, Abi Ada Mama?
Lo and behold, I went on the search again for her after that woman cried on a Monday that, wow, that so you created your foundation after Mohbad's death.
Can we have it? Ada, you don't chop cheat. Yes, now. Those who do evil, now evil now they see.
I thought you said it was before Mohbad's death. So I now, because when the woman was saying it, and I went again on Google search about her, and I had to search for her name, Ngozi Nwaneto. So I said, Ngozi Angela Nwaneto. So if you go on Google, Angela Nwaneto, it will bring you things about Angela. And that was how I was able to open this setting page, open endo.co.uk. It's a UK page where she went to remit this, and it shows full account submitted.
And after she has done this, she has stopped putting Solomon, and now she has stopped even putting all the accounts on her page.
Who will go and do tax return online and she will get 600 and something thousand and then she will keep the money.
So I keep saying, can you give us the accountability? Some of them are coming out with, oh no, it's not up to that.
Olodo NHS no go come descend on you overnight.
She's just saying this is not a GoFundMe where you put a target. No. And I was trying to let them understand something that she's remitting how much she has already, because this place is more or less like giving accounts.
Nonsense. No, nothing. Na mouth speak for talk finish.
She says under 10 employers was what she registered.
But all what you are saying, zero.
Maybe she said she has about eight employers for this period of the year. Then the turnover. And I said something, balance sheet is under this amount. I said, before you can have a balance sheet, you have a balance brought forward, and you also have what they call balance brought forward, credit, debit, all those things in accounting before you have other balance sheet.
Chairman don give you assignment o, do am.
And I said something that it is possible that it is 631,000
631,000. Yeah.
999 pounds, maybe about 50 pence or 80 pence or 90 pence.
Then UK government go come allow Ada carry that money.
But when you do the estimate, like round it up, you are going to have 632,000. Because if it is not up to 632,000, why didn't Ada herself remit 100,000 pounds?
600. 600. Does she even realize what? Not be 600 or 632,000.
Why didn't she remit 50,000 pounds?
Yeah.
But she had to remit it because she said she spoke to her lawyer or the person who used to floor her or advise her, and the person said, could you go and drop this since they are asking you accountability for this?
Nei, make you suffer the line now. Nei moly. That amount is there. You're saying a threshold. You don't even know the meaning of threshold.
And this is it here that Ada, bring out your statement of accounts.
Chairman don't give you assignment.
Let us see. She promised to bring her statement of accounts since two nights ago, 3 nights ago, because she was on my platform while we were live analyzing it.
Just imagine. Bring out your statement. I go for you, Ada. Now your evil, now him come after you soon.
And she was calling the woman in question. And well done, no, you are trying to spoil me, bring me down. Why I saw she
This is Molly.
was the
You see this your match when you dey sweet so now you go see say drag the same baba.
she was trying to guilt trap the woman so that the woman doesn't talk more.
This same baba when they do you come for baba, I come for you.
So that woman said there's a Ghanaian man. The man
Ṣé ń gbọ́? There is a Ghanaian man that used to drop, she's lying, she's collecting money from Mohbad.
We are here. We the silent watcher. We are here.
Ṣé rí àwọn èèyàn yìí? Ṣé mo kàn tó wá bí mi náà about them? They are the one distracting justice. They are the one telling people not to donate for Baba, pé Baba is a scam. Ọlọ́run á bí gbogbo yín.
Let me get the woman's recording because we are all on the live stream and people will stream re-record live as we are having it, some people will still screen record.
We no dey hear say Wunmi people collect money o, because no money, na dem dey gather money dey send to Wunmi.
So let me try and get this.
Na dem dey gather money buy car for Wunmi.
Èèyàn máa burú o.
Una just dey make money.
Èèyàn máa burú o.
Ada, eat your breakfast o.
You know what? I have come across that Ada Universe once on Facebook. Mo wá rí pé topic ẹ̀,
Topic, at that topic, they don dey follow am o. Topic dey go one side.
nǹkan tó bá ń gbé sí kò ṣe nǹkan tó máa kọ sí. Mo rò pé kí ló lè ṣe ń parọ́ fún audience báyìí àti bẹ́ẹ̀ mo ò tí ń wò mọ́.
Na you want a good job o.
Abi o.
So what is, let me quickly ask you something.
Na him only the soldier. Ah, this guy dey call Avengers.
The one among this plan because àwọn kan sọ pé Arífá náà ó lọ ń support wọn pé ṣọ́ fárífá lówó ni kó máa solicit fún wọn, because I don't understand.
Comrade abi na gladiator. Gladiatini. They say na friend.
So for that one, I think Arifa will have to answer that question. But what Arifa said on his life was that he just wanted us to know that Ada Universe is the owner of the lawyer and it's not, what's this person, Aries that brought those lawyers. But according to even Aries' analysis where she was screen recorded, and even this woman that used to be in their platform that was contributing money, not only her, there are some other people that talked about it.
Ma put in your hand,
Yesterday, I discovered another person who still mentioned about knowing, all this stuff that she never knew this was a gimmick, what she was planning. So, according to what they said is this. There's an ex-judge, I mean ex-magistrate or so, that's ex-judge, yes, that
But the part I don't understand, ni Molly, why are you going from platform to platform?
referred the lawyer to Ada Universe, recommended to Ada Universe. And I'm trying to make them understand that even Ada Universe is not the owner of the lawyer.
Why una not tell Baba make he sue am now that he's making money with Mohbad's name, just like you people ask Baba to sue African television.
She didn't bring the lawyer. The same way you're saying that Aries didn't bring the lawyer. But the fact is this, they all work together.
Not that I care, oh, I'm just advising you people.
They all work in the same place. I remember where Aries confirmed it that she came, she and Susie for Justice met on Ada's platform.
Because this one is not bringing anything. Imagine the talk, you know they get headache.
They created a WhatsApp group before they brought Baba into the group.
Since on Friday, you have been talking, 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 talking.
And they it's
You were on
Zara platform, you were on your platform, you were on Pepe Tony Peperepe platform, you were on Joy Reality TV platform, you were on Jesse platform, Jesse platform.
Mr. Muyiwa didn't take their lawyer at first because they removed the Fadile. After they removed lawyer Fadile, Mr. Muyiwa brought Odumosu.
I don't know the one, the other ones, so the one I know, the one I foresee you, waka Germany.
She has relate it to other universe that they are not taking these people.
How come you never go Yekudi platform?
And then universe was like they had to push him for their own lawyer to be public lawyer.
Okay, maybe I don't am. Okay, those ones are not your clique. Ah, I understand.
When Bankole and Smith, sorry, Sanshitu was coming in again, they still didn't take this Bankole and Smith.
You people have so many facts.
Mr. Muyiwa took Sanshitu instead of their Bankole and Smith. So I'm not like, if they're not taking your person, why are you forcing yourself inside?
All these people are
Exactly. That's before we discovered all this.
I need to put something else there.
So I'm not like, make it make sense.
No.